Jesse now. Gbogbo nǹkan tí Naira Marley ṣe fún Mohbad kò lè jọ ẹ́ lójú, because iṣẹ́ tọ́mọ ẹ̀ ń ṣe náà nìyẹn. Ọmọ ẹ̀ ń jalè, ó ń gànbẹ, ó ń gbà, ó ń mú àwọn àgbàlagbà, ó ń fún wọn ní fàṣẹ, ó ń gba báàgì lọ́wọ́ wọn. Ṣebí wọ́n báyìí tí wọ́n rí ni wọ́n mú bíi mẹ́ta péré lọ́rí kà sí lẹ́sẹ̀. Ọmọ tó jalè títí títí tó wọnú Tesco tó lọ kó ẹrù, ọmọ tó jalè títí títí tó yọ̀bẹ tó fi gba fóònù ọ̀wọ́ yẹn, ṣẹ́yọ ọkọ tó ti ń gbà nìyẹn ni. He's been doing it for long. So gbogbo nǹkan tí Naira Marley ṣe yẹn, ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ọmọ ẹ ni, ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ọmọ ẹ ní, so kò lè jọ ẹ́ lójú. Ṣé bully ló pa Mohbad? Ṣé bully ló pa Mohbad? Orí ẹ̀ burú. Ṣebí mental health lèwọ́ náà ló ti ń gbé gbẹ, ló ti ń gbé tọ̀. So mọ nǹkan ẹlòmíì, nǹkan kékeré lásán ló máa ṣe tó ṣe wípé ó máa ní mental issue. Ká máa sọ ọmọ tó ṣe wípé kò lè sùn, kò lè wo. Ẹ wá ń promote Naira, èyí tó jẹ́ stupid stupid beneficiary, wèrè oní tattoo ní gbogbo ara, òun ni new speaker yìí. Gbogbo wọn wá jókòó, wá pọ̀pọ̀ yà síbẹ̀, wọ́n tiẹ̀ wá sọra wọn dọ́ba lọ́dọ̀ beneficiary nonsense yẹn. Ẹ má bínú, mo fẹ́ lọ. Ẹ wá jókòó, ẹ wá jókòó yẹ wọ́n ní ẹ tí ẹ fẹ́ gbọ́. Ṣé bully yẹn ló pa ni? Bully ń pààyàn.
Na hospital patient be that one o.
Bully ti pa ọmọ yẹn sáyé.
This one wey dey talk na hospital from dey talk o.
Máa sọ fún yín pé bully wà lára nǹkan tó pa Mohbad.
Say him dey drink water, medicine.
Because tó bá ṣe pé wọ́n bully ẹ̀ káàkiri ni, tó bá ṣe pé wọ́n bully ẹ̀, wọ́n nà kiri, wọ́n attack ẹ̀ káàkiri, ó ní ó wà panic, ó máa lọ sí hospital. A ti get used to going to hospital. Ẹ̀yin gangan sọ fúnra ara yín, ọ̀dẹ̀ Yomi òpònú. Ó ní ẹ ṣé Mohbad tó ṣe pé like hospital, òun ló wá sọ pé òun lọ sí hospital mọ́. Ìgbà tó ń lọ sí hospital, ìgbà tí wọ́n ti máa bully ẹ̀ káàkiri ni, ìgbà tí wọ́n ti máa nà kiri ló lọ sí hospital. So ìyẹn gangan ló, tó bá jẹ́ pé o ní ọpọlọ ní Yomi, ìyẹn gangan ló yẹ kó fi mọ̀ wípé wọ́n bully ẹ̀. Nítorí pé wọ́n bully ẹ̀ ló ṣe wá di pé kò like kó máa lọ sí hospital mọ́, because he believes they are everywhere and he's been saying it, "I don't want to die, I don't want to die, I don't want to die," because he believes some people are after his life. Nítorí ẹ̀ ni ò ṣe lọ sí hospital mọ́. Ẹ̀rù ń bà á pé à kóun má lọ sí hospital, kó má lọ ṣèkà fún àwọn náà ní gbogbo Lẹ́kì. Ikú náà ló wá wọ ilé wa pa.
See lie.
Torí ó sọ pé ẹ tó lọ sí hospital, kí ló dé tí wọ́n gbé lọ? Ọmọ ọwọ́ ni Yomi ọ̀dẹ̀. Ṣé ọmọ ọwọ́ ni Mohbad tó ṣe pé wọ́n máa push ẹ̀? Ẹ̀ẹ́mélòó ló fẹ́ sọ tó bá ṣe pé ìkà wà nù yín? Ẹ̀ẹ́mélòó ló fẹ́ sọ pé case yẹn ò wá critical? Wọ́n kàn wò pé torí pọ́wọ́ yẹn ń wú, wípé pé kó gba first aid, kó gba just minor treatment. Wọ́n mọ̀ pé Fèyíṣará alábẹ́rẹ́ ẹkú, ó máa kó injection tó ń fún ẹni tó ṣe operation, ẹni tó ń ṣe major operation ló wá fún elégbò kékeré. Fèyíṣará gan ó contradict rẹ̀. Ó ní tó bá yẹ pé o mọ̀ pé gbégbò yẹn ṣe rí nìyẹn, ò ní wá. Ó ponú ara ìgbà tó dẹ̀ débẹ̀, tó dẹ̀ rí pé small egbò ni, kò yẹ kó reduce treatment. Ẹ̀gbà tó ṣe pé everybody ní Nàìjíríà ló selfish, ó lè ní. Ó mọ̀ pé tó bá ṣe fún wọn lábẹ́rẹ́, abẹ́rẹ́ kan, owó iye owó kan ni. Òun ló ṣe fẹ́ kó gbogbo abẹ́rẹ́ sínú ara èèyàn kan. Àdẹ̀kúkú mọ̀ náà bóyá ni ó yá lọ ṣiṣẹ́ yẹn ni, torí mi ò mọ, o máa rí egbò kékeré, o dẹ̀ máa gba ní abẹ́rẹ́ mẹ́ta, o ò tún ṣe tán, o tún wá jẹ́ IV. Ṣé ó ya wèrè ni? Ẹ ó wá mú abẹ́rẹ́, ó gbá. Ẹ wá sọ pé ṣé bully ló pa ni? Ṣé bully ló pa ni? Ẹ gbádà, ẹ kó gbá wọlé. Ẹ ṣe justice for Mohbad. Ṣebí Naira bully tẹ́ ẹ̀ support, ṣèbó dẹ̀ ti gbé orin ìyá tó fẹ́ gbé jáde? Ta ló gbọ́? Kò sẹ́ni tó gbórin ẹ̀, àfọ Ọlọ́run tó bá ṣe Ọlọ́run lókè. Ṣebí torí orin tó fẹ́ gbé jáde ni. Àníṣe tí ẹ̀ṣẹ̀ tó ṣe gẹ́sẹ̀, tí ò bá rí ìdáríjì lọ́wọ́ Ọlọ́run àtèèyàn, you going nowhere. Tó bá gbọ́ pow, transformer yìí lé ẹ̀ ló blow. O rí bí wọn náà ṣe ti rí ni. You are just a shadow of yourself. Wo bó ṣe gbẹ, Naira Marley, ó gbẹ, ó dàbí atiala àbí kí tó ẹ lé ẹranko wo lórí nàgànàgàn bí ìgalà. Ìwọ gan ò ní sinmi.
O tún jáde síta, wá ń parọ́. O fẹ́ ẹ ṣe, ó dẹ̀ wá ṣó pé ìwọ ló wà nídìí dragging ọmọ yìí láti ilẹ̀. Ìwọ Naira Marley, gbogbo nǹkan tó ṣe ló máa jẹ ìyẹ. Ó ti ń ṣe tipẹ́. Let me tell you, kò bá àwọn kó máa kí, kó kúrò ní kó máa kí ìrun lẹ́ẹ̀márùn lójúmọ́, kó wá bọ́ sí times 10, ó máa jẹ ìyà ẹ, because Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run alábòsí. Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run alábòsí. Ẹ̀yin èèyàn burúkú yìí, adé ń kí à ń sà ẹlẹ́ẹ̀mẹ́ni tó kú, ẹ̀ ń ṣorí ibú, ẹ̀ ń ṣe rádaràda. Yomi wàá jókòó síbẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní rojọ́ rádaràda. Ẹ ẹ ìyá mo ẹ àbúrò màmá Mohbad ó sọ pé òun rẹ jẹ ẹ, bàbá Mohbad ó sọ pé òun rí ilẹ̀ fún ó, dẹ̀ wá nǹkan míì ṣe, ó dẹ̀ wá nǹkan míì ṣe, ó dẹ̀ tó bá ó dẹ̀ lọ bẹ̀rẹ̀ padà níbi kó máa bá wọn gbé gbá ní kó lọ sí film village ṣátà, bó jẹ́ kó lọ máa bá wọn gbálẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n á fún ẹ lówó náà, wàá róúnjẹ jẹ tó fi lọ́ sun ẹlẹ́yà làbújá tó ń ṣòṣì kiri. Ó ní solo protest sọnù. Stinking idiot. Ẹ dúró sójú kan, ẹ kàn ń ṣe the same thing, the same thing for the past 24 months. Kò dẹ̀ lórí, kò nídìí. Ẹ dẹ̀ mọ̀ pé ó yẹ kẹ́ padà. Crunchy Queen, ẹ tún fẹ́ gba lọ́ọ̀yà mi. Ó dẹ̀ lọ, ó dẹ̀ lù kọ́nà àwọn ọmọ ẹ̀ pa, kò ní kọ́ jáde kọ́ ṣe justice.
Crying profusely.
Ó kàn ló kàwé ní òní ọpọlọ, kò sí nǹkan kan, empty brain.
Na just dey attack everybody.
Ṣáà orí TikTok ló ti jẹ́ professor, but I don't think you're a professor. Mi ìròpó lọ sí school, because ẹni tó bá lọ sí school, ọgbọ́n tó fi jókòó tó fi kàwé yẹn, ó yẹ kó ní ọpọlọ.
Crying profusely, Jesus.
Tó ṣe wípé kápẹ́ńtà lásán ó wá parọ́ fún yín. So that means a lot of you gan, ẹ lè jókòó káwọn ọmọ yín gan kọ́kọ́ ẹjọ́ wá fún yín, ẹ máa ṣe ẹjọ́ yẹn dání.
See me people dey cry.
Because ẹ máa rí ọ̀rọ̀, ẹ lè analyse ẹ̀. Àwọn ọmọ sọ̀rọ̀, wọn náà ti báyìí lórí, báyìí lórí, ẹ ṣáà ní kọ́ arrest wọn, kọ́ arrest wọn. Ṣẹ́yìn ni police officer ní ẹ̀dẹ́ lọ gbáṣẹ́ lọ́wọ́ wọn? Ọlọ́pàá ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn, wọ́n ti ṣe the right way tó yẹ kán ṣe ṣe, ẹni wọn ò ṣe dáadáa. Who are you to tell them how to investigate anybody? Who are you to tell them how to go about their investigations?
Crying
Who are you to tell them how to go about their job? Nǹkan tí wọ́n wà trained fún ni. Ṣó dìgbà tó ṣe wípé èèyàn bá stress ọ̀rọ̀ ẹ tẹ̀ tún máa sọ́gan pàápàá pé kọ́ ṣe wàhálà yẹn, kọ́ ṣe wàhálà yẹn, kò bá bọ́ sébùté òfòṣó lórí ibu nìyí ni. Kọ́ gbé gbogbo wọn, tó bá gbé gbogbo wọn, tó bá gbé wọn, ṣọ́ọ̀fẹ́ wọ́n fẹ́ fokùn so wọ́n lọ́rùn ni. Ṣé kéèyàn kó parọ́ nǹkan tí ò ṣe mọ́ rẹ̀ ni? Ẹ wá máa sọ rubbish lẹ́nu. Ẹ wọ́n kọ́ gbá wọn 15 people yẹn o, kọ́ gbá wọn 15. How is it possible kí 15 people kọ́ kó knife láti pa Mohbad? Pa fún kíni? Kí ló fẹ́ gain? Ó dà, èló ní wọ́n gba àwọn 15 people yẹn fẹ́ pín? Torí kò yé mi, èló ló fẹ́ pín tó tí ó fẹ́ gbé wọn débi gíga láyé? Èló ló fẹ́ pín tó fẹ́ là wọ́n? Because ẹ ṣáà tẹnumọ́, ẹ tẹnumọ́. Have you ever sat down láti ronú wípé kẹ ronú gbogbo nǹkan tẹ̀ sọ? Gbogbo èèyàn tó wà nulẹ̀, àdúrà á wá dúró, á wá rí pé ẹnìkan pa ẹ̀gbọ́n ẹ̀, á wá máa bẹ́ẹ̀ nìyẹn ṣọ̀rẹ́ fún kíni? Ok, kátẹ̀dé, ok, ó fẹ́ connive on top what? Ṣé Mohbad ó gbé $72,000 sí Naira Marley sọ pé ó gbé, ṣó gbé wọnú ilé ni? Torí Crunchy Queen ó bẹ̀rẹ̀ sí ní sọ different cases aláyébàjẹ́ as if it's the same thing bí nǹkan tó pa Mohbad. Ẹ̀dẹ̀ wá ń ṣe, ẹ ṣe conspiracy theories òṣì tí ò lórí, tí ò nídìí. Ẹ on the level ló kú. Ṣé òkú tó kú lọ́n the level, wọ́n lè gbé lọ sí hospital lọ́n the 12 kó òórùn má ti máa kó ti má máa rùn? Ṣé wàá òkè? Ẹ dẹ̀ bà yé ara yín jẹ́, ẹ bà yé ara yín jẹ́ pẹ̀lú ẹ mess gbogbo brain yín up.
Nítorí wickedness tó wà nínú yín, ẹ ṣàfẹ́ kó ṣe wípé wọ́n sọ pé Wùmí ni o, wọ́n sọ pé Wùmí ṣẹ́ mọ́ rí ni. Èèyàn fẹsẹ̀ kọ lásán tó ń ṣubú tó ń kú. Ọlọ́run ọba nìkan mà ló ní kó má jẹ́ kí Wùmí àti Mohbad nìkan ló ń gbélé. Bẹ́ẹ̀ bá má ṣe yí nǹkan tí ò ṣe ọmọ ọlọ́mọ lé lórí nìyẹn. Ọlọ́run ò ń ṣọba àkàṣà.
Eh, ó ṣubú.
Because a lot of people ló ń jẹ̀yà àìmọ̀dí, but Ọlọ́run ọba òun ló ní kó má jẹ́ ọmọ yẹn àtọkọ ẹ̀ nìkan ló sùn sínú ilé.
Na only me wan hear that one.
Tí bàbá òṣì yìí tí ò bá ṣe dé tó máa pa tó máa dúró nídúró òun ló pọ̀ ọmọ mi nìyẹn. Nígbà tó lè mú audio tó ṣe ń pẹ́ fi ń bẹ Wùnmí pé kó jọ kó má bínú, tó wá jẹ́ audio yẹn nìwọ gan ló máa ń sọ, ló máa ń rì fáàsì wípé Mohbad sọ pé tẹ́ bá pa mí, ẹ̀ lè pa family mi. God will judge you.
Eh, so that audio, Mohbad dey beg Wunmi.
Ẹ̀yin tẹ́ wicked yìí, ẹ̀yin aláyé bàjẹ́ yìí. Tó bá pa mí, ò lè pa family mi. Tó bá pa mí, ò lè pa family mi. Ṣàrí ẹni ẹ rí ẹni wẹ̀ báyìí tó ṣe pé Wùmí tí ó ti na Mohbad. Wùmí tó ṣe wípé mi rò pé ga tó èjìká Mohbad, òun ló máa na Mohbad. Ẹ̀yin ìka burúkú yìí, gbogbo yín pátá lẹ máa jẹ ìyà iṣẹ́ yín. Gbogbo ìwà tẹ́ wù, ẹ máa jẹ́ láti sìn ín lọ, lẹ máa ti bẹ̀rẹ̀ sí ní jẹ́. Ìmí báyìí ó lè jẹ́ ó máa tọ́dún 5 sísìn. Ṣèbẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ tó bú Fínà, tó jáde tó lóhùn rat, torí rat nìyí mi mọ̀ àwọn tó ń jẹ́ ratel, tó jáde tó lóhùn rat, tó ní Fínà ló pa àbúrò ẹ̀. Ẹ wo bí ẹ wo dájọ́ yẹn bó ṣe dúró pàmpámpám. Mi ò fi kú yọ àbúrò ẹ̀. Kò pé 4 days. Ṣé ó pé 4 days àbí let me say one week? Trailer Dangote yẹn náà ni ló wipe tòun náà. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ìwà téèyàn bá ṣe láyé ló ní consequence. Ẹ jẹ ìyà yín. Ẹ jẹ ìyà yín. So kẹ́ máa mọ̀, ó yẹ kẹ́ máa fi àwọn nǹkan kéékèèké tó bá ń ṣẹlẹ̀ lórí internet kẹ́ máa fi kọ́gbọ́n. Kò ju bí one week lọ. Trailer Dangote yẹn náà ló wá pa àbúrò títí ẹ̀ náà. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bu lórí online. Yeah, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bu ipe ṣó tán. Wọ́n lọ gbé comment ẹ̀ jáde lórí Twitter tó fi ń bú Fina ipe Fina ló fi greed pa, ó ń béèrè 1 billion ní. Gbogbo wọn wá ń béèrè pé ṣé ìwọ náà ṣó ti rí bó ṣe ń rí? And Fina gan fúnra rẹ̀ kò ó láwọn ò béèrè 1 billion kankan. So tí situation oníkálukú máa, ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Kò dìgbà téèyàn bá lọ sí church. In fact, àwọn tó lọ sí church jù gan, tó lọ sí church jù, tó lọ sí mosque jù, àwọn ló wicked jù. Àwọn tó ṣe pé ó yẹ kí ìwọ Ọlọ́run kó máa wà nínú wọn, àwọn ló wicked jù. Àwọn ẹ lọ notice àwọn tí wọ́n àwọn tó máa ń ṣàánú jù, àwọn tí wọ́n kì í gbé Jésù, Jésù, Jésù àbí Muhammed, Muhammed, àwọn tí wọ́n kì í gbé sórí, àwọn ni wọ́n máa ń ṣàánú jù. Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀sìn Ọlọ́run, ẹ wicked ju èṣù lọ. Àbẹ̀wòrú Paul Grace yẹn, bàbá àwọn arúgbó ọjọ́ ti sọ fún òun, ó ti bàbá arúgbó ọjọ́ ó ti sọ fún ẹ pé ó máa ṣẹ̀sìn. Kí lẹ sọ, Ọ̀túnba? Òkè ọmọ ìlú wọn ń kí yín, Ọ̀túnba. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí church yẹn, ẹ̀yin lẹ máa ń ṣe ìkà jù. Èmi náà lọ sí church, but mi gbé sórí. Gbogbo ẹ̀yin tẹ́ gbé sórí yẹn lẹ wicked. So kẹ́ máa fi ti bọ̀bọ̀ yẹn lọ fi kọ́gbọ́n wà lórí internet, kẹ́ lè mọ̀ pé ẹ ṣì máa jẹ ìyà yín. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ àwọn mi ò gbé àwọn mi ò, ó yẹ kó gbé Mohbad ni. A lot of yín ló ṣe wípé tí nǹkan bá ṣe, ilé ló ti ń treat rẹ̀. Even gan ìbá ṣiṣẹ́ wà nílùú òyìnbó ìgan tó ṣe wípé kò ń ṣe gbogbo ògùn ló ń tà fún wa ní pharmacy.
A lot of Nigerians ló ṣe wípé even gan pàápàá hospital tó ṣe pé ọ̀fẹ́ ló máa gbógun yẹn, ojú máa ru ẹ́, ojú máa ru ẹ́ àti lọ sí hospital. Ẹ wá pariwo, báwo ni mo kàn ṣe máa ṣèṣe lọ́wọ́ tí mo máa sáré gba hospital lọ. Ọlọ́run má jẹ́ kéèyàn rí kò ṣe dáadáa ní ṣé yóò kí ń ṣèṣe ni ẹni tẹ̀yẹ lómi ìṣó lásán lógun tó ń gbabẹ̀ dọ́run. Ẹ wá sọ, ẹ wá ṣe sọ di bàbàrà. Ah, wọn tó bá love ẹ ní, ó yẹ kó gbé lọ sí hospital, ó yẹ kó ṣe. Baby ni Mohbad ni? Was he weak? Ẹ tún kúrò lórí ìyẹn, ẹ wá ní broken railings. Ṣé Wùmí yẹn ó lè ti Mohbad kí kó ti Mohbad, kó gbé Mohbad ṣubú? Kì í ṣe àwọn méjèèjì tó bá tẹ̀ fẹ́ jẹ́ pé railings máa, tí wọ́n bá tìyàn tí railings máa ṣubú, àwọn méjèèjì kan ló máa jábọ́ ni. Ṣé àwọn méjèèjì kan ló máa jábọ́? Torí ọ̀dẹ̀ ni yín, because look at the scenario. So possible kó kàn tí ṣe rí i pé wọ́n wá pé ọgbà tí Mr. Kìtẹ̀ lórúkọ òpònú amúgbó yẹn, ó wá dé, ó wá sọ fún yín pé òun mọ̀gbà tí wọ́n ti Mohbad lórí railings. Ẹ sáré accept ẹ̀. Kápẹ́ kò mention ni o, kápẹ́ kò mention ni pé Naira Marley wà nulẹ̀ ni, ẹ ti accept. That idiot Vengeance sọ pé yes, nǹkan tó sọ ó align pẹ̀lú nǹkan táwọn ti ń sọ láti jọjọ́ yìí. Ṣẹ́jọ́ ẹ̀ ní ìgbà tó jẹ́ wípé ọlọ́màjẹ́ ká tẹ́ni ti kà òun ni ti kàrí mọ́ kárí ṣíkà, ṣebí kárí ṣíkà náà tún wá jẹ́rìí èké. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́rìí èké yẹn báyìí ló yẹ ká gbé lọ sẹ́wọ̀n, ló yẹ ká wá lọ ro ẹjọ́. Ẹ̀gbọ́n òfò ni tó jókòó tó ní railings. Kàrímọ́, kí ló ń rò nínú mind ẹ? Kí ló wà nínú mind ẹ tó fi believe wípé, kí ló rò? Ṣebí Amẹ́ríkà ló wà tó fi believe pé ó máa pa irọ́, ó máa parọ́ mọ́ ẹ̀dá àlàyé ẹgbẹ́ ẹ̀? Gbàgbé pé Wùmí àbúrò ẹ̀ ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi. Ìgbà yẹn mo gbà yẹn náà tó ń rè, ìwọ náà kọ́ ní ìsìn tí wàá di ẹlẹ́sìn ẹlẹ́sìn àwọ̀rò. Bẹ́ẹ̀ ló ń já ló ń rìn, bó ṣe ń rìn báyìí ló ń tiraka láti jáde, bó ṣe ń rìn báyìí ló ń tiraka láti jáde. Ìgbà yẹn tó ń ṣe ṣó, ó ti róòtọ́, ó ti rí, ìkà ni ẹ́ o, ìkà ni ẹ́. Ó dúró báyìí, ó dúró ní dúró pé káàbùrù ẹ ṣẹ̀wọ̀n. Ta ló wá ṣẹ̀sìn? Tó bá di lọ́la, ṣé o lè fojú wo àbúrò ẹ̀ àbó máa bẹ̀ ẹ́? Ò lè bẹ́ o. Ṣé o mọ̀ pé o ti pín rẹ̀ níyà pẹ̀lú family yẹn? Ẹ irú yín lẹ máa wá family kiri lórí social media. Ẹ máa wá family kiri. Bí nǹkan tó ṣe Búkì náà nìyẹn, táyé ẹ fi bàjẹ́, ó ti bá gbogbo family ẹ̀ jà. Ó wá ń lépa àbúrò ẹ torí pé ó ní pé má bú bàbá ọkọ mi. Ó ní kó má bú, ó tán, ó di bọ́ǹkì mi. Ó ní kó má ba legacy ọkọ òun jẹ́. Nítorí ìgbà yẹn ló wá mọ̀ pé ẹ railings o, wọ́n ti o. Ṣé ó normal kéèyàn méjì máa jà kí railings fi wó? Àwọn méjèèjì lọ́jọ́ máa wó lulẹ̀. Kátẹ̀ wá ní pé kíní o, railings, nígbà tí autopsy àti toxicology sọ pé kò ní any other wound yàtọ̀ sí ojú bẹ̀ yẹn, kí ló ń ṣe yín náà? Irú ẹ̀mí èṣù wo ló ń gbénu yín tó ṣe wípé gbogbo nǹkan tí Lagos State ṣe báyìí, ìṣẹ̀lẹ̀ rubbish effort àwọn ènìyàn? And what you've done now, ẹ máa fi kó báwọn èèyàn míì ni. Ara nǹkan tó kó bá Phyna nìyẹn. A lot of celebrity, they just looked away. Nobody was ready to stand up for her because tí wọ́n bá tún jáde fún yín, ẹ máa ṣorí burúkú ni. Ṣó possible kí wọ́n push èèyàn lórí railings káwọn méjèèjì má jọ ṣubú? Kàrímọ́, ó dẹ̀ pé rẹ̀ lẹ́gbọ̀n. Báwo ló ṣe, how do you sleep in your house? Báwo ló ṣe ń jókòó? Do you search your conscience? How are you now? Are you not ashamed of yourself?
Pẹ̀lú gbogbo bó ṣe lépa ọmọ yẹn tó, kí ló bọ́ sí? Òbúté òfo ni gbogbo yín bọ́ sí. Ẹ wá rí ọmọ yẹn báyìí, she will come out victorious. Ó tiẹ̀ ti jáde victorious. Báwo ló ṣe fẹ́ wo rẹ̀? Báwo ló ṣe fẹ́ wo rẹ̀ nínú ẹbí? Tó bá yá, irú yín báyìí, depression ló máa pa yín because ẹ̀ ní níbi tẹ máa lè lọ. Tó ń parọ́ má burú ẹ̀ for what? Kí ló dé? Mi ò ilé ní ayé àtijọ́, àwọn tó máa ń ṣe àjẹ́, wọ́n máa ń hide ẹ̀ ni. Ẹ̀yin wá ti wá sọ, ẹ ti wá sọ witchcraft, ẹ ti gbé wá sórí internet. Ẹ ń parọ́ nǹkan tí ẹ rí. Ìwọ àti Fọláṣadé, ó yẹ wọ́n ìgbà tí ó dẹ̀ sọ pé ó ní evidence, ó ní evidence, ó ní evidence, wọ́n ní kó wá sí coroner, ó bẹ̀rẹ̀ sí ń gbé gbogbo wọn ṣépè. Gbogbo nǹkan tó rí yẹn, you should be able to do that under oath. Ó yẹ kó lọ sọ́kàn ju ẹ̀ sí ká ló ṣojú mi, ẹ̀wọ̀n oṣù 6. Ó tún wá ń pe ọmọ ẹ jẹ́rìí, ó ń pọ́ ọmọ ẹ jẹ́rìí irọ́, ó fẹ́ bà ayé ọmọ ọlọ́mọ jẹ́. So ìgbà tí railings bá wo nǹkan, ṣé nǹkan tó wà nínú ilé èèyàn ò lè bàjẹ́ ni? Ẹ̀yin kan náà lè sọ pé ẹsẹ̀ ẹ̀kan ni ìwò tẹ́ni ọmọ olófo àti oní insulin, oní theory ìranù aláyé bàjẹ́. Ìwọ náà kẹrẹ, you are a widow. Ṣé bí wọ́n ṣe ṣe fún wọn nìyẹn gbà tọkùn ẹ kú? Ẹ̀yin ìkà tó ṣe wípé ẹ máa torí nǹkan tẹ fẹ́ jẹ lẹ́nu, ẹ máa fi ba ayé àwọn ọmọ yín jẹ́. Gbogbo nǹkan tẹ ṣe pátápátá, gbogbo yín lẹ máa gbẹ̀sán ẹ̀, látòrí Kàrímọ́ ni, tó fi dórí Poor Grace ni, tó fi dórí Pork Daddy ni, tó fi dórí Vengeance. Ọmọ ló ẹ̀san ló gbé sọ́wọ́ yẹn. Vengeance, ẹ̀san ló gbé sọ́wọ́ yẹn. Gbogbo nǹkan tó ṣe fún Wùmí pátápátá, gbogbo nǹkan tó ṣe lórí Justice for Mohbad, ó máa gbà á. Ìwà láyé bàjẹ́ yìí, torí mo rí ẹ̀wọ̀ ẹ̀ báyìí sáà, ó sáré fò lọ sọ́dọ̀ beneficiary onílé òfò, onítàtú játijàti lára. Ọjọ́ yẹn mi mo comment báyìí, wọ́n block mi. Ẹ̀yin wèrè beneficiary yẹn náà, elébi ẹ máa lẹ́wà.
Na that tattoo na e dey pay you. You no see money take do tattoo. Olórí burúkú
Ẹ ní lè ṣiṣẹ́. There are a lot of them. Ẹ má máa rò kí ẹ̀yin tẹ wà ní Nàìjíríà, ẹ má máa rò pé gbogbo àwa tá wà ń lo ìbò la rí ṣe. A lot of them, wọ́n kàn rìn kiri ni. A ní wọn ní bíbá yìí gan. Àwọn tó ń support cause yẹn, àwọn tó ṣe pé wọ́n rìn kiri alárìnká, tó ṣe pé even gan shared apartment gan, wọn ò rówó san. I swear, wọ́n dẹ̀ ti wà nílùú yìí kò sọ̀rọ̀ 10 years. Shared apartment, wọn ò rí owó san. Àwọn ló ń support cause burúkú. So tẹ máa wò pé ayé wọn wà miserable. So wọ́n rí wọn mọ́wùmí yẹn, wọ́n wò pé, ah, sọmọ kékeré yìí, òun ló fẹ́ wà òkè báyìí, òun ló fẹ́. Ó wà lára nǹkan tó ń bí a lot of them nínú. Ó wà lára nǹkan tó ń bí a lot of them nínú. Ta ló wà ní Naija? Ìwọ vengeance yẹn, ẹ̀san ló gbé sọ́wọ́ yẹn. Ìwọ olórí burúkú yìí, wàá máa pariwo, wàá máa fẹ́ fòfò, wàá máa pariwo, wàá máa fẹ́ fòfò. Ọwọ́ sì máa bà ẹ́, ọwọ́ máa bà ẹ́ lágbára Ọlọ́run. Ó ní lọ lásán. Ẹ beneficiary onílé, mo rò pé Amẹ́ríkà lọ ló wà ní. Olórí burúkú, ẹ ti rí náà, ilé bí ni. Èmi tẹ rò pé Amẹ́ríkà lọ ló wà ní.
Why una dey cry? Why una dey look for people address? Eh? Evil gang.
Ó mú gbogbo ojú báyìí, ó ya ojú yánà àìná, ó dàbí ẹ̀hànnà.
As that guy fine reach, Oga, madam, show us your husband.
Ibẹ̀ ni gbogbo àwọn critical shit lọ́kọ́ra wọn sí.
Show us your husband. Wanna tell Iyabo make come Nigeria.
Àwọn ní critical brain. Mo rò pé ló wà l'Amẹ́ríkà ni. Ó mú gbogbo ojú, ó ya ọ̀nà àti jẹ àti mu náà ni, because nǹkan tó máa ṣe beneficiary onílé yẹn ni pé ó ti rí i pé ibi tí owó ti ń wá ní lòun náà ṣe jókòó. Kò sí kankan nu wọn tó lè wá sọ́dọ̀ wa torí pé wọn ò ní ẹ̀mí Ọlọ́run.
Because ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run tó ti jókòó, tó gbọ́ bí tó gbọ́ tọ̀hún, tó gbọ́ tọ̀hún, á jókòó, á wo ibi tó máa dúró sí. Wọ́n rí i pé wọ́n ń drag ìyá láyà wọn. Ṣẹ́yìn náà ẹ fẹ́ ṣoríire ni? Ẹ fẹ́ káwọn ọmọ yín lálùbáríkà? Tẹ jókòó, tẹ wá ń drag Ìyábọ̀ Òjó lórí oore tó ṣe.
Na you do the good for now.
Nàìjà lọ́ ló wà, Ọlọ́run máa mú ẹ. Èmi náà sọ because ẹ̀ẹ̀kan péré ni mo rí, and ẹ̀ẹ̀kan yẹn náà ni mo rí show ẹ̀. Ọjọ́ yẹn báyìí tí Vengeance lọ sórí kìíní ẹ̀, sórí panel ẹ̀ tó ń rojọ́, òun náà dẹ̀ ti ń sọ rádaràda rádaràda. Mo kàn ní jẹ́ kí n gbọ́ nǹkan tó sọ. So ìgbà tó wá ń sọ pé Amẹ́ríkà ló wọ, ẹnìkan ló sọ, mi ò wá mọ̀. Mo ṣe rò pé Amẹ́ríkà ló wà. Even gan àwọn tó wà lamẹ́ríkà mi sẹ̀, àníṣe tó wà Naija better wọn. Mo ń sọ fún yín, ẹlòmíì báyìí just see them, wọ́n kàn rìn kiri ni, wọn ò ní kankan lọ́wọ́. Ọ̀nà àtijẹ àti mu yín. So ẹ̀yin believe wípé tẹ bá fẹ́ ẹ fẹ́ bà tọmọ ẹlòmíì jẹ́ torí pé ẹ fẹ́ jẹun. Ṣówó náà tí ò bá mọ yín lọ́wọ́ ńkọ́? Ẹ kàn kó gbogbo yẹn kàn pọ̀pọ̀ ya, ẹ ń ṣòṣì, ẹ ń ṣe rádaràda. Wọn náà bully ọmọ ẹni pé ẹni ṣé bully ló pa ni? Ṣé bully ló pa ni? Bully, yes, bully ló pa dé dajì. Bully ló jẹ́ kó wà hypertensive. Probably if he was not hypertensive, reaction abẹ́rẹ́ yẹn lè máa react lára ẹ̀. Yeah, bully wà lára nǹkan tó pa. Bully contributed a lot to his spite. Tó bá jẹ́ ẹlẹ́fẹ́ mọ̀, ẹ̀yin ìka burúkú. So wọ́n bí sẹ́ ẹ wá ẹ fẹ́ normalize bully ní Nàìjíríà, ẹ fẹ́ normalize bully. Ẹ wá sọ pé ṣé bully ló pa? Ṣé Wùmí ló pa? Ẹ̀yin ìka burúkú yìí. Beneficiary onílé yẹn náà, ẹ̀mẹ́wàá ló sọ ẹ bully ni, bully ni, bully ni, bully ni, bully ni, bully kan ló pa, bully kan ló pa lẹ́hìn pariwo, bully kan ló pa. Ṣe ti gbọ́ nǹkan tí Naira Marley sọ? Ṣe ti gbọ́ nǹkan tí Naira Marley sọ? Mo ní àbúwèrè ní ẹni beneficiary onílé. Ó fẹ́ kí Naira Marley pè ẹ́. Gbogbo owó òṣì tẹ́ bá gbọ́, owó ẹ̀sìn tẹ́ gbà yẹn, ẹ máa fi wo àìsàn ni. Ẹ̀yin ìka burúkú yìí. Kò sẹ́ni kankan tó sọ wípé káyé Naira Marley bàjẹ́, but he needs to recognize nǹkan tóun ti ṣe, kó dé apologize. Not to the public. I don't need his apology. Ó yẹ kó lọ apologize fún family ọmọ yẹn ni. Ó nà náà, ẹ̀ ń nà kiri, ẹ̀ ń bó lára. Even kan pápá ẹ ó sọ pé ó géèyàn jẹ, á géèyàn jẹ náà. Self defence ẹ ti pọ̀ jù lórí ẹ̀. Ẹ wá jẹ́ kó lè sùn, ẹ jẹ́ kó lè wo gbogbo ibi tó bá lọ, ẹ jẹ́ kó lè sùn. Ó tún lọ sí London, ó wá ṣe tó olórí ibu yín. Ẹ wá dé, ẹ fẹ́ sùn Ìyábọ̀ àti Pọ̀lọ́. Ṣé wuya wèrè? Kí ló tiẹ̀ ń ṣe yín náà pẹ̀lú àwa public, public, public tẹ̀ máa ń sọ̀rọ̀? Ọlọ́run yọjò sí tí ò tẹ̀lé gbogbo nonsense, gbogbo sùsùsùsùsù tẹ́lẹ̀ ń ṣe yẹn. Òun ló kúkú máa forí fa gbogbo orí burúkú tí gbogbo yín ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Òun ló máa forí fa.
Na your husband go forí fa, mama. Your husband, your children.
Àbí o?
Wetin happen to
Ẹ ló gé yín jẹ. Òótọ́ ni náà, kò ṣe ní gé yín jẹ nígbà tí gbogbo yín ṣùrù mọ́ lórí, ẹ la bọ́tù mọ́ lórí, ẹ là ń gò, ẹ nà. Ẹ wá ń parọ́ pé ó kàn wọnú compound, ó bẹ̀rẹ̀ sí búyàn jẹ. Wọ́n máa bẹ̀rẹ̀ náà pé ìgbà tó ń ṣe pit bull, ṣé ajá ni tó máa bùyàn jẹ láì ṣe pé ṣe nǹkan kan fún? Ó dẹ̀ pa irọ́ yẹn náà, ó pa irọ́ yẹn. Àwọn náà ló ní kó wá parọ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ jókòó, ẹ̀yin abiyamọ, wọ́n máa ṣe fáwọn ọmọ yín náà ní school àti ẹ̀yin tẹ wà l'abroad. So ẹ wá mọ effect of bully. Ẹ má sunkún síta o.
Because ẹni rẹ ni gbèjà yín, bá ṣe máa rí comment yín, bá ṣe máa gbé jáde nìyẹn, bí bọ̀bọ̀ tó bú fínà, bá ṣe máa rí nìyẹn. Gbogbo yín pátápátá lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Gbogbo yín pátápátá lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ wá ń fún Naira Marley, ẹ wá ń fún ní power láti lè wá máa bully Wùnmí. Òun náà wá ní audacity yẹn láti lè máa lọ kọ́ sórí Twitter pé téèyàn bá fẹ́ marry o, kó marry well. Ìwọ marry well, ẹni bá fẹ́ wọn kò fẹ́ gbéńgbé. Manipulator, master planner. Anytime tí evil thing bá ṣẹlẹ̀, you were not always around. Ìgbà tí wọ́n lè sí drink o, ìgbà tí wọ́n lè sí drink ọmọ Ìyábọ̀, o ò sí around. Ìgbà tí DJ Splash tó ń kòló, o ò sí around. Ìgbà tí Mohbad kú, o ò sí around. Master planner. Ìgbà tó ń na Mohbad, ó pretend ó mọ̀ gbà. Ìgbà tí Sam Larry tó lọ attack Mohbad, ó mọ̀ gbà. Yẹ̀yẹ́ person. Gbogbo orí burúkú tó ṣe ní Peckham yẹn, ó tún wá bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ọlọ́run ò ní fún ẹ ṣe. Àti gbogbo ẹ̀yin ìkà tẹ́ ẹ support ẹ̀, gbogbo ẹ̀yin ìkà tẹ́ ẹ support. Ìgbà táwọn NDLEA tí wọ́n arrest ọmọ yẹn náà, ó sí around. But ìgbà tó arrest ọmọ yẹn tó fún lómi tán, the next few days later, wọ́n fi ẹ́ ṣe ambassador. Ẹ̀yin nu Ọlọ́run nù, gbogbo nǹkan tó pamọ́ táwa ò rí. Ẹ wá ṣetán, ẹ wá mú ẹni ẹlẹ́ni tó jáde tó ní kí ló dé tẹ àtàkẹjọ. Ṣé Ìyábọ̀ Òjó nìkan ló sọ̀rọ̀ ni? Ìwọ àti olórí burúkú ọmọ òṣì, ọmọ olóko báírò tẹjẹ wá dọ̀rẹ́ sí, òun ló sọ pé kọ́ cancel ẹ̀ náà. Ìyábọ̀ Òjó tí ó sọ̀rọ̀, ẹ wá mú Ìyábọ̀ Òjó ló ní kọ́ cancel ẹ̀. Àbí wà ò gbọ́ yín? Ìwọ ò kí ń sí around nígbà tó bá ń ṣe gbogbo iṣẹ́ bí yẹn. Wọ́n fi ẹ́ ṣe ambassador lẹ́yìn tó fún ọmọ ọlọ́mọ lómi. Ìgbà tó ọmọ bẹ̀rẹ̀ sí ní ẹ áfà tó ọmọ mu omi ló di pé ó bẹ̀rẹ̀ sí í ṣe wọ́nranwọ̀nran. Ẹ wá bẹ̀rẹ̀ sí í sọ káàkiri, ẹ jẹ́ kó rí ṣóògbà. Ẹ bẹ̀rẹ̀ sí í cancel ẹ̀, ẹ dẹ̀ sọ pé ẹ bully ẹ̀. Ó gbé 72,000 lọ lọ́dọ̀ ẹ̀, òun ni òrílé gbé ló jẹ́ pọ́dọ̀ Bella ló ń gbé. Are you whining us ni? Give us the proofs. Àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ attack wọn. Ó gbé $72,000. Níbo ló ti rí $72,000? If the money was meant for you, níbo ló ti, báwo ló ṣe ní access sí Naira Marley? Báwo ló ṣe ní access sí? Because gbogbo wa are dumb. Báwo ló ṣe ní access sí? Because tó bá ṣì wà ní under record label ẹ, kò lè ní access owó kankan. Àti tó bá lọ ní access sí ẹni $72,000, owó tó jẹ́ titi ẹ̀ ni. So kò yé sọ̀rọ̀ bí ẹni pò pònú làwa ń bí báyìí. Kó wá wá torí pé ó fẹ́ set ìyá ìyàwó ọmọ yẹn, ó fẹ́ set ẹ̀ up fún dragging. Jọ, kí ni ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó pa Mohbad? It was all love, it was all love, boom boom boom. It was all love, it was all love, boom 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 boom. You only spoke about when the things were good between the two of you. Ìgbà tó kúrò ní record label ẹ, you didn't show us the chat. What happened? Tell us, were you happy that he left your record label? So why tí Mohbad fi kọrin tó fi sọ pé ṣe bá jọ́ọ̀jì Malia ni wọ́n wá fẹ́ máa bọ́dà mi, wọ́n fẹ́ máa kọ́nà mi, ṣó wà ókè? Ó wá parọ́, ó parọ́ náà, ó parọ́. Ìka bá rojọ́, ìka kan ló máa dà. Pé ṣe pọ̀ tó láyé, ò rí pé ẹ rí pé gbèrè tìjú ni. Ẹ wá fẹ́ mú ọmọ tó ṣe wípé ó dúró tì í, tí ò jẹ́ kó jóun nìkan, That they fought the battle together. Ẹ wá fẹ́ mú ọmọ yẹn, ẹ wá fẹ́ bà ayé ẹ̀ jẹ́. Ẹ̀yin useless people. Gbogbo nǹkan tẹ́ ṣe pátápátá lẹ máa jẹyẹ. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ support Josie yẹn tó tí Joseph Alọ́ba tó wá parọ́ fún yín, ẹ̀yin àwọn kan wà, wọ́n mọ òótọ́, but they are just wicked, because ẹlòmíì, ẹ tẹ́ bá gbọ́ nǹkan tẹ́lòmíì máa sọ, ọmọ ní ẹ ṣe wá fẹ́ kí wọ́n gbé ogún, ẹ fẹ́ kí wọ́n gbé ogún ọmọ wọn lọ ni. Mo gbàdúrà fún yín, ẹ máa ogún ọmọ yín ẹ máa jẹ́. Ẹ̀yin olórí burúkú, kí ló wà bẹ́ẹ̀? Ọmọ kọ́ ló bí kalẹ̀ yẹn ni. Wọ́n ní lọ́ọ̀yà sọ pé n tó wà lẹ̀ tó pín ẹ̀hẹ́. So kí ló dé tí ò ní sùúrù tó bá ní nǹkan tó wà lẹ̀ tó pín? Joseph Alọ́ba, ìjẹ́ nísìnyí gba, are you not losing? Ìwọ tó ṣe pé ó yẹ kí gbogbo ayé máa pọ́n ẹ lé, ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ lẹ́sìn. Ó sọ̀rọ̀ ẹ̀dẹ́ lẹ́sìn àgbáyé. Ṣó kò wá tán bí alọ́ ń ta àwọn àbọ̀ ń tanú ẹ̀? Ṣojú òtí ẹ̀, ṣó o máa ṣẹ̀sín báyìí? Ìgbà tó wá rí i pé wọ́n fẹ́ tì ẹ́ wọ ẹ̀wọ̀n, ó wá ṣẹ̀ṣẹ̀ ń padà. Ó rí báwọn náà ṣe padà lẹ́yìn ẹ̀. Ṣé kò yẹ kó ti rí i pé àwọn eléyìí wicked souls ni wọ́n? Ẹ̀yin olórí burúkú, critical mental health patients, tẹ̀gbẹ́ráyé, critical thinker, kí lẹ think? Àwọn ní thinking thinker. Ìwọ tó yẹ kọ́ máa pọ́nlé, kọ́ máa gẹ̀ ní every corner tó bá yí sí, ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ lẹ́sìn nítorí pé o fẹ́ dàbí Mohbad, o fẹ́ ní frame. Tó bá dẹ̀ fẹ́ ní frame ẹ̀, ṣó yẹ kó bà tẹlòmíì jẹ́? Wá ń parọ́, èèyàn parọ́ fún yín. Àwọn ẹlòmíì dẹ̀ mọ̀ pé rọ́ ló ń pa bọ̀, because of their wickedness, wọ́n ṣàdúró ní dúró pé kó tọmọ lọ́mọ bàjẹ́. Yétúndé Yétí 70, Wùmí said and I quote, yóò ṣì yá àdánù grandma òfò. Wùmí said and I quote, Lágbájá said and I quote. Ẹ̀yin èèyàn burúkú tó ṣe wípé nǹkan burúkú tó bá wà nù ẹ̀, you will just speak one nonsense, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ. Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Kí lẹ fẹ́ gbà nínú wickedness? Ká bá ṣe ń sọ pọ̀rọ̀ yẹn ó ti yanjú báyẹn, kó tún gbé nǹkan kan jáde ni. Olórí burúkú York Daddy, ẹ tí ì ṣe DNA wèrè tẹ fẹ́ ṣe ni Dre Nation tó ṣe wípé elébi ni, ọmọ amúgbó ni. Ẹ wá, ó wá sọ pé òun bímọ. Ẹ kàn ṣáà ṣorí burúkú, ẹ ṣe rádaràda. Mo tún gbọ́ tí òpònú Kúdí yẹn náà tó tún sọ pé ẹ àwọn bá ìyàwó kan sọ̀rọ̀. Ìṣó possible kẹ́ni kankan bímọ fún Mohbad kó má jáde? Ó lóun hide ni, òun ó lóyún ìgbà tó ń jó. Orí yìí ti burú. Ẹ kò ṣàfẹ́ ba legacy ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ ó ti bá bàbá Mohbad sọ̀rọ̀, ó ti bá ẹ máa wo boss man yẹn náà, boss rat yẹn is a stupid man. Ẹ wo pé kí ló ń ṣe máyì tó ṣe pé ó ka lára wọ́n lelele kò lọ.
Why you cry, madam?
Ìgbà tó ti gba 3 million, ó gba 3 million. No, you can't account for that money o.
Cry, cry, Baby.
Boss rat.
Stop crying.
The 3 million you took from those people that contributed money, ibo ló kó sí?
Hey, yeah.
Gbogbo yín lẹ gbé case lọ sí Àbújá. Onírọ́ ló ń pa o, ìwọ ló ní case o, àgbọ̀n kankan. Yomi náà nírọ́ ló ń pa o, ìwọ ló ní òun lòun ní case o, àgbọ̀n kankan.
Madam, drink water and take your medicine, eh?
Bàbá Mohbad náà nírọ́ ló ń pa o, àwọn làwọn ní case o, àgbọ̀n kankan. Àkúdàáyà Aries náà gbé case lọ. Wéré ní gbogbo yín ni. Àbújá mélòó ni gbogbo yín gbẹ́rù lẹ́gbẹ́ ẹjọ́ lọ?
Drink water, drink water.
Boss rat, kí ló fi 3 million tó gbà ṣe? So you see a lot of them tó wá sórí social media and a lot of them bringing out these conspiracy theories, they is for a gain. All of them, they are gaining from it. Yàtọ̀ sáwọn kan wà tó yẹ àwọn tó ń kówó yẹn sílẹ̀, àwọn tó ṣe pé wickedness ń bá wọn gbé ni.
Madam, But school don start, they don carry your children go school.
But majority of these people tí wọ́n ṣe pé wọ́n expand kínní tí wọ́n fẹ́ kó tán, owó tó ń rí bẹ́ẹ̀ ni owó ẹ̀sìn, owó àdánù.
The one wey tell me thief
Ìbùkún Olúwa ní múni là láì fi làálàá sí. Ó better kẹ kẹ òkèlè gbígbẹ tòun tàlàáfíà.
Crying Crying profusely. Oh my God.
Òkèlè gbígbẹ tòun tàlàáfíà. Boss rat, where is the 3 million you collected for you to take the case to Abuja? Tí ó bá ṣe pórí yín burú, after the verdict of the court, kí lẹ tún wá? Kí lẹ fi òpó wọn máa ṣẹlẹ̀ náà? What were you people looking for? Kí lẹ wá? Yes, he's a poor brat. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, a lot of them, wọ́n kàn máa wá sórí social media, wọ́n kàn máa wá lẹ́nu ni, wọ́n ò ní nǹkan kan. I tell you, wọ́n á fún ní 3 million. Ó lóun gbẹ́jọ́ lọ sí Àbújá. Àtijọ́ yẹn ni ẹ̀ ti rí kó máa lọ káàkiri, kó máa lọ sí gbogbo platform. Woman yẹn, woman lára àwọn tó dáwó yẹn fún, that woman came to, I think it was Paparano's platform, ó lóun ti block ẹ̀ dànù because he couldn't account for that money and he kept on lying pé ah, òun lòun ní case Abuja. That woman said, "Come out and tell the public wípé ìwọ ló gbẹ́jọ́ lọ sí Àbújá." Ó lóun ò fẹ́ sọ̀rọ̀, kò rí kankan sọ mọ́. Àti gbáyé ní boss rat ni ò ti ń lè lọ sí gbogbo platforms mọ́, bó ṣe bá ń rìn kiri. All of them, ó lè ní ẹ̀yin alátẹnujẹ. Tẹ wá bẹ̀rẹ̀ sí feast lórí òkú ọmọ kékeré, tẹ bá tẹ ń feast lórí ẹ̀, tẹ́ ẹ fẹ́ fi bàtẹ lòmíì jẹ́, kò bá da. Wicked people.
Mother, remember to take your drugs, eh? Crying profusely. Crying profusely.
A lot of them are lazy people, wọn ń ṣiṣẹ́. Ẹ wo orú Bukky Jesse yẹn náà.
Nah. Only you want just remember.
Ìyẹn tiẹ̀ gbowó dáadáa, ó tiẹ̀ lọ fún vacation. Ọmọ òfò, aláyé bàjẹ́, control freak. Gbogbo nǹkan tó ṣe pátápátá, Bukky Jesse, Ọlọ́run kúkú ṣe ayé ẹ̀ ò tiẹ̀ nítumọ̀ náà tẹ́lẹ̀, kó o nídìí èpè because èpè bẹ́ẹ̀ gbé. All the things you did on this justice for Mohbad, you will reap everything, every bit of it. You will never go unpunished. Odó tí ń jẹ ìyànà. So téèyàn bá tiẹ̀ tún ṣépè fún ẹ gan, pàápàá gan, bí ìgbà téèyàn tún ń da iná lé ẹ lórí ni. Ẹ̀yin èèyàn burúkú apọmọwẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ṣèkà lórí justice àti brala tí ó pònú tó ṣe pé every irọ́ tó bá ti gbé wá báyìí, ìgbà ni ó máa gbà ni. Every irọ́ tó bá ti gbé wá báyìí láti máa gbà ni. Every irọ́ tó bá ti gbé wá báyìí láti máa gbà ni. Nítorí àwọn ọmọ mi Adébíyì àbí mọ́ mi òpònú tó ń dáwọ́ òṣì owó ìyà
Waka o, ó ti lọ.
Àti kid boss, bitter girl àti your level wo tí màá rí. Ṣé Wùnmí ló kó bá ẹni òun ló ní kó má ṣoríire? You're so bitter. Sórí bitterness ẹ yẹn ò ní jẹ́ káàánú wá ẹ rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àánú máa jìnnà sí ẹ, mi ìṣépè fún ẹ.
Ah.
Àmì ẹ̀fọ́ Jésù.
Bitterness yẹ ó máa jẹ́ káàánú jìnnà sí ẹ, ìwọ kí
Àmì Jésù.
Ìwọ tó tí ì ráàánú, tó ráàánú gbà, èyí tẹ́ ì ráàánú gbà, ẹ wá dúró, ẹ wá dúró ní dúró pé kí ọmọlàkejì yìí ṣubú. Mi ò tiẹ̀ gbúròó Àdùkẹ́ mọ́. Àdùkẹ́ òṣì owó rẹ títí títí tó oníwọ̀, very wicked lady, ọmọ aláyé bàjẹ́. Ìwọ náà dẹ̀ rí bí ó rí pé bí wickedness ò ṣe kúrò ní surrounding ẹ̀. Wọ́n fẹ́ gbé e lọ sílùú òyìnbó, wọn ò rí ṣe.
Àdùkẹ́ ti bẹ̀rẹ̀ journey ẹ̀, ó ti wà lórí omi báyìí, ó ń lọ sí Amẹ́ríkà.
Oh really? Ọlọ́run jẹ́ kó lè débẹ̀ tó bá jábọ́ sómi.
Shark ló máa jẹ́.
Torí mi rí kó máa jáde ìgbà kan, every time báyìí, every time báyìí ló máa wà ní different platform tó máa ké, tó Wo gbogbo yín, èyí tó ṣe ń pé ẹ̀ ráàánú gbà, ẹ̀ tún wá ń hùwà kà, àánú máa jìnnà sí yín ni. Kid Boss òun àti ẹ̀ Expando olè Expander yẹn, ó wá sọ̀rọ̀ ẹ̀ di sójà Yomi. Anyway, tó bá ti sọ̀rọ̀ Yomi bá òun ló máa máa rojọ́. Expander ó dé padà sílé torí mo èrò pé ìlú òyìnbó tó wà yẹn gbé ẹ.
Ṣe tap wa, tap wa.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ ṣe nǹkan kan o, ẹ̀yin lẹ ṣe nǹkan kan.
Mo WhatsApp ni ìbọ̀ torí wọn tap ni. Mo lọ, mo back láti lọ wo message WhatsApp.
Oh, okay. Ẹ káàárọ̀ o, good morning, good evening, good night, everyone. Oh.
Kò ní báyìí tó jọ́ mẹ́ta o.
Kò ní bàjẹ́, baby.
Ẹ o, mo kúkú rọ́wọ́ gbogbo yín. Sister mi, the submission you were making before I came in, there were some things that you said, especially that part that you said, gbogbo ọ̀rọ̀ tó bá ti gbé wá fún láti ó máa ń gbà. Sister mi, ẹ kì í kọ́kọ́ fún yín lénìí. Ṣe rí ọ̀tá èèyàn lọ̀tá èèyàn, ẹni tó dẹ̀ fẹ́ kí èèyàn ṣubú, gbogbo ètekéte, gbogbo ọ̀nà tó bá lè gbà kí lágbájá yìí ṣáà ti ṣubú, òun ló máa máa wá. Ó máa rí òótọ́ yẹn lẹ̀, kò ní gbà o, ó dẹ̀ máa mọ̀ ọ́n mọ̀ ni. Ọlọ́run má jẹ́ ká rógun lẹ́yìn ni, ká má rógun alátakò. Ṣé láwọn àdúrà kan wà láti kékeré ló yẹ kí àwọn òbí wa ti máa ṣe fún wa, àmọ́ ó dẹ̀ pé àwọn òbí wa máa ń dúró lórí àdúrà wà tọ́gbẹ́ bá ń kọ́lé, wà bá wọn kọ́lé, tẹ́gbẹ́ bá ń lówó, wà bá wọn lówó, wà travel, wà rẹ̀ ìlú òyìnbó. Àwọn àdúrà kan wà a gbọ́dọ̀ máa skip ẹ̀ mọ́, bí àdúrà ẹni amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni. Ọlọ́run má gbé wa kó àkóbá tó ń lọ níwájú, tó ń bọ̀ lẹ́yìn, kí kọ̀ọ̀kan nú ẹ̀ má bá wa, káwa náà má bá wa.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́, ẹjọ́ dúró. Adéyínká, bíi sister ọmọ mi, ẹjọ́, ṣé ọ̀rọ̀ tá à ń sọ ilẹ̀ fẹ́ wá contribute sí so I can bring it up? Ṣọ́rọ̀ tá à ń sọ yìí? Ok, kò ní bàjẹ́, máa sọ̀rọ̀ yín lọ.
Yeah. And another most important thing, ogun eléyìí nìyí, because ogun eléyìí burúkú lógun yìí. Because there was a time I sat down and I tried to check the relationship of this girl, this kid, this so-called Josie they are supporting and everyone with this total stranger. My own orientation is this. You can't suddenly be wicked to a total stranger. But in the right sense, it is ideal for you to be kind and nice to a total stranger. So when you now decide to make a total stranger you have never encountered before your entire enemy, and their downfall is your own priority, then you need a brain check. Wunmi is not a celebrity. She's not an actress. She doesn't sing, any of all those things. She doesn't own any public office. Why is the hate so much? Even the people that they are pointing fingers at, saying, "Oh, they are Team Wunmi, they are Team Wunmi." These people doesn't even hate Josie. Because in the right sense, they don't know him enough to now say they want to hate him. They don't hate his guts, they don't hate him, but they hate what he represents. But these people, Lati o, useless confi tó tímọ̀ ẹ̀rẹ́ pọ̀ bí ẹ̀wà àbèjì o, Bukky o, eléyìí wáṣà, wáṣà FC, Paparino ní o, àti wèrè onífùrọ̀ ńlá. Ẹ Máa kó lọ ṣe BBL ní UK ní wèrè tí wàá ní bowleg. Wọ́n ṣe mọ̀ pé Yomi ní bowleg ní o.
Kò ní bàjẹ́, ṣọ́ra yìí ṣàrọ̀.
Ẹ má ń parọ́ fún yín, mi ò lè wà láìpẹ́ láìsí làsí láwà. Mi ò lè jẹ́ obìnrin kí n fẹ́ Yomi o. Yomi dàbí Beatles. Ẹ mà àwọn ọkọ̀ jàpá, ọkọ̀ jàpá yé àtijọ́ yẹn. Bẹ́ẹ̀ ni Yomi ṣe rí o. Ọ̀tọ̀ lọ́jọ́ tí mo kọ́kọ́ rí i pé gbogbo tó tẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ inú ẹ̀ pé ó ń gbá. Mo tún ẹ̀ṣẹ̀ wá rí to the fullest nínú fídíò yẹn. Yomi dàbí ẹmọ tá a bá ń dàgbà, ẹmọ gbogbo ìgbà tí gbogbo wa wà ní kékeré, ẹmọ wọn àǹtí kan tó máa wà ládùúgbò tó máa ń gbó sára, tá a máa rò pọ̀ mọ́ kékeré ni wọ́n tó máa gbó sára. Yomi dàbí àwọn àǹtí yẹn, bí àwọn tó máa sọ pé tó máa ń pè àǹtí ẹ̀gí, àǹtí wúrà, ẹmọ wọn àǹtí tó máa gbó sára gan ẹ, tó máa rí kókó. So look at all these people. They don't know this girl from Adam. Do you know that there is a difference? Because tabanta kamato tabato madẹrun nídìí. Ṣé mo bá wọn kọ́ wá sí movement yìí torí wọ́n gbọ́ pé Wùmí rí báyìí, Wùmí rí báyìí? Wọ́n perpetrate irọ́, nǹkan tó ń gbọ́ ló ń follow along the line. Ọjà ara wọn pé ẹkún sọ gbogbo ẹ̀ náà ni àní ààrẹ ní evidence. Àwọn kan dìídì wá sínú movement yìí láti wọ́n perpetrate irọ́ ni, kò sí èyí tó kọ̀ wọ́n. Àwọn kan wá, wọ́n wá perpetrate irọ́ torí ọ̀nà àti jẹ, ọ̀nà àti mú. Àwọn kan wá, wọ́n kàn wọ́n pé a máa ṣèkà fọmọ yìí ní
Irú mò ń jọlá yẹn, mò ń jọlá.
Ó ti yé yín.
Àti jẹ àti mu ló bá débẹ̀.
Àti jẹ àti mú pẹ̀lú ìyá ẹlẹ́yẹ olóbó lẹ́nu pẹlẹbẹ bí òbò bèbí oníke tó pe ẹ̀ ní Rich Grace.
Poor Grace.
Poor Grace. Ó rí jákujàku, ó dàbí ìjábẹ̀ tó ti lò from generation to generation. Ó rí bí wèrè. Àwọn léèsì sọnù, àwọn léèsì 5,500 tó máa wá télọ̀ tó máa gba 2,500 tó máa bá rán. Àwọn àǹkárá, àwọn àgbákò àǹkárá táwọn security ò gbọdọ̀ wọ̀. Ọ̀tọ̀ wá làwọn kan, àwọn yẹn kò fẹ́ wá ṣèkà ní pé ayé ọ̀tá àwọn ò dá, ayé ọmọ yìí ò ní dáṣẹ́. Àwọn òrílé ọkọ gbé, ọmọ yìí ò ní rílé ọkọ gbéṣẹ́. Ọkọ àwọn ti kú rí, nǹkan báyìí family ṣe fáwọn ọmọ yìí náà must go through nǹkan táwọn go through. If you check it very well, I swear to God.
Then royalty tí wọ́n, invisible royalty yẹn wà lára fún wọn ṣe wọ́n.
Ó ti yé yín. Àtijọ́ ọjọ́ yìí wọ́n sọ pé bọ̀dá Azeez ó ní British asset sọnù. Wọ́n ní wọ́n náwọn kan tó ń kówó fún wọn, ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣé gàtẹ́ tó jọ gàtẹ́ ò ti bẹ̀rẹ̀ sí ní ìfẹsẹ̀ méjì jọra wọn báyìí? Eré wo lẹ̀ tí sá lórí ọmọ yìí? Tó pé at the end of the day, the result still ends up being same thing. I said it and I'm going to say it again on this platform. The day someone reached out to me and say, "Very Dark Man, kìnnìkan kìnnìkan," ó dárúkọ òun mi, mo ní kó máa worry, downfall ẹ̀ ló ti dárúkọ yẹn. Mo sọ, ẹ máa rò pé bóyá Ọlọ́run ti play ẹ̀ fún mi ni. Mo ní kò sí nǹkan tó máa sọ lẹ́yìn eléyìí mọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó kọ̀ máa sọ ni.
Ẹ̀rí bó ṣe ń ṣẹ̀sìn, òun kò respect.
Ẹ̀sìn Àwòrò gidi.
Ó ṣẹ̀sìn rẹ̀, gbogbo nǹkan tó bá sọ sí i.
Ó
Yàtọ̀ sáwọn fake profiles tí wọ́n ń lò kiri, tí wọ́n attack.
No, ẹ mọ̀ nǹkan tó ń ṣe. So people have been reaching out to me about this profile. So this is what, see, I think he has someone that is a social media person on his team. So all those things are robot comments they've been buying on platforms. That is why when you go to all those pages, you don't see profile, you don't see picture, you don't see important posts. So this is what they do. Tó bá ti lọ sí back end àwọn platforms yẹn, wọ́n máa type nǹkan tó fẹ́ type. Tó bá ti type, ẹ kò máa send ẹ̀. Tó bá ti send ẹ̀ ní kìíní yẹn máa post. Ọ lè ṣe méjì torí ẹ kò lè rí profile, fake profile yẹn, comment yẹn lè pè bí mẹ́ta tàbí mẹ́rin.
With almost same time frame. Wọ́n á kàn ṣáà type rà ní tó bá ti type ẹ̀, ó ti lọ nìyẹn. But ẹni tó bá ní account tó bá fẹ́ kí situation yẹn kó block account ẹ̀, or tó bá report account ẹ̀, or kí Instagram report account ẹ̀, bring down account ẹ̀ tó bá report ẹ̀, you have to be replying all those profiles, because from the back end of Instagram, their own assumption is ìwọ ló type kìíní yẹn, ìwọ ló ṣe síbẹ̀. Tó bá rí ìwọ tó ní account gangan tó wá reply kìíní yẹn, then they will now understand that this message that came in or this comment came in from another end, which is not you, because their own mindset is you type those things, you posted those comments for engagement purpose. So you now replying that same message now shows to them like, okay, this might be coming from someone different entirely. The real owner of the account has actually replied this thing. And also, it's important for you to be consistent in posting on your story. For anyone that has any account, use all the functions on your account. This actually solidify that, oh, whatsoever illegal or unapproved activities that is going on on your account by all these people is not by you. It is definitely some other people, because they themselves from their back end, they know people are reporting account. They know there are some people that wants to bring down another person's account. Like me, for example, they've reported all my accounts on different occasions, but being the fact that I know all these things already, so they are not going to do some of all these things to me, except if I violated a certain rules and regulation that might now lead to it. So those are just some of the things they've been doing. So back to what we were discussing. So these guys, from my own understanding, they are just intentionally being wicked. Ọ̀rọ̀ tí mo dẹ́ fẹ́ sọ fún yín láàrin ìyá mi, go and write it down. Àtúbọ̀tán gbogbo wọn ò lè dáa. Wàláì. Wọ́n sáré wá ni. Àwọn ló máa wọ́n wọ́n láì Veron. Ẹ wọ́n ó wà lọ́dọ̀ under ó dẹ̀ kọ́ tó ti gbé wèrè jáde sí ìyẹn yàtà tó sojú báyìí. Ó dẹ̀ pé yẹn ló ń trend láàrin wọn. Ìyẹn náà jókòó bí babalága. Òun náà máa
Ìyẹn ló jẹ́ beneficiary onílé ajé. Òun mo ti ń bú látàárọ̀.
Iṣẹ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á máa ṣọ́.
Òun ní new host wọ́n sìn.
Òun ní new host, òun ló hot. Ẹ̀wọ̀n ká Amẹ́ríkà ló wà. Ṣáà ti wà l'Amẹ́ríkà.
Òun ni wọ́n l'Amẹ́ríkà kan pé Naija ni bí wọ́n ṣe rò pé Amẹ́ríkà ló wà ní.
Mo tiẹ̀ rò bóyá Mo rò bóyá onílé ti Làtílẹ̀ ń sọ ni.
Òun kọ́ Bàbá yẹn yàtọ̀ gbogbo ojú báyìí.
Àyẹ̀ bro. Ó dẹ̀ Yankee ni bọ̀bọ́ yẹn ń gbé tẹ́lẹ̀ o. Ó dẹ̀
Àwọn èèyàn ti sílé, àwọn èèyàn sọ pé Naija ló wà.
Ẹ bóyá wálé ni cause mo ti máa onífà ni bọ̀bọ́ yẹn náà, ṣe bọ̀bọ́ yẹn ló máa ń tẹ́fà. Ó dẹ̀ pé onífà ni mo ti máa ń rí post ẹ̀ tipẹ́ tó máa ń wo àwọn kíní àwọn lẹ̀kẹ̀ àwọn ìbílẹ̀ yẹn sọ́nù. Oyè yín.
Wọ́n ní financial kìnnì kan ló ń ṣe tẹ́lẹ̀. Ló yí sí.
Àgbà tí gbòdè sọ àwọn ọlọ́mọ ó yá padà sí sàrà o. Now all these things, all of them. So I saw Veron there. Veron was now saying, my mother called me and said, Wunmi is my sister. Níbo ni lọ́tí ń pín tọ́já tó ti ń kọ́lé mọ́mù? Wunmi is your sister lọ́nà wo? That's why I had to stop. Ó tún narrate experience ẹ̀ pẹ̀lú Arífá ìgbà tó bẹ Elégùṣì gbé wọn. Now, I now thought about it. This is not about you being an ignorant. This is just you being a product of unwanted pregnancy. Because if not that, on a normal circumstance, Mohbad's death is not really our business per se, but because we are all good people, or because some of us thought we are good people, until we venture into it, temptations and offer like gifts, like fame, like followers, like monetization set in. Then we are now on that balance ground of what am I going to do? Where should I move to? Should I join the bandwagons of people that is going to be the ones to break the news but not verify the news first? Should I be the one to always break anything because the money is sweet? People are respecting me. They look at me. I'm becoming a mini celebrity. So the situation now came whereby we need to choose.
Who we are and where we belong to. Then everybody started choosing for money. They don't care about the girl's mental health. They don't care about what really happened to Mohbad. They all kept claiming they love Mohbad. They want justice for Mohbad. Have you forgotten that if you claim you want justice for Mohbad and you love Mohbad, a justice for Mohbad is justice for Liam, justice for Josie, justice for Adura, justice for the mother, and most importantly, justice for the wife. The same boy that you said you want justice for, you want to torment his wife. You want to torment the only two legacies he left behind, the wife and the son. And you are all claiming that you love this boy. You're all claiming, ah, is this thing. You have even used your own to ruin the father's life. Because let me tell you this morning, Josie's life can never be the same again. Josie's life will never be the same. There's nothing they want to tell me. Josie might be flexing. Josie might be wearing anything he wants to wear. But Josie himself knows wherever he is. I am saying it with full chest. I am a man. Ọkùnrin ni mí.
Kò ní bàjẹ́. Ẹ̀rí bó ṣe rù ní ẹ̀rí bó tún wá rù ju gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ justice lọ.
Ẹ tí ì rí nǹkan kan. Mo sọ fún yín with full chest. Ṣẹ́ni, there is something about men. Ìkọ̀kan wà pẹ̀lú àwọn ọkùnrin. Tí a bá ṣe nǹkan tí nǹkan yẹn bù wá lọ́wọ́, ẹ ó máa ń wà glaring pé a ṣe nǹkan kan, nǹkan tẹ̀ ṣe bù wá lọ́wọ́. Ìbànújẹ́ kínní yẹn, ó lè má tètè set in o. Bó ṣe rí, tó bá ti wá di pé a ti tó stage tó jẹ́ pé a fẹ́ jẹun, àwa ìṣẹ̀ wa ń sọ pé ọmọ wo ló wà ń bẹ̀ yẹn, wà lọ bá mi relé, ìgbà yẹn ni regret ẹ máa set in. Because normally as ọkùnrin, life ẹ gbọ́dọ̀ jẹ́ pé ẹ lọ wo dad, ẹ lọ wo bàbá ṣọ́ọ̀tì jí, ẹ lọ bí wọ́n pé kí ló máa jẹ láàárọ̀ yìí. Tàbí tó bá jẹ́ pé ẹni tó mọ pattern ẹ, tó mọ system ẹ, ẹ lọ wo bàbá bí wọ́n ti jí, ẹ sọ fún wọn pé oúnjẹ wọn ti wà table, tàbí kọ́ lọ kanlẹ̀kùn, "Daddy, oúnjẹ yín ti ready o, ṣé ti fẹ́ jẹun? Àti bá yín gbómi sí bedroom, ẹ wá lọ wẹ̀ náà." The worst person you can spend the rest of your life with, or you can end with, or you can no, let me say continue your life with, is someone that brought you out of maybe your trouble. Let me explain. I won't really call it trouble. Let's look at Josie, for example. Let's say there's someone in abroad that likes Josie. Lára àwọn ìyá tí wọn ò rókódó láti jẹ́ ọjọ́ ìtẹ́ kí gbogbo ẹ̀ ti dín pẹ̀ta ọ̀ṣà wá èèyàn kan. Let's now say, for instance, they now be like, "Ah, ó yìí wà lára níjà yìí, kó wá máa fún mi lóko now," and a process ẹ̀ ó wà abroad. Technically, it's more like him being the slave to that person and all. Technically, ó lè má lè ṣiṣẹ́ and all those things. Tí yẹn bá lọ, tó bá bọ̀, ẹ mọ̀ pé tífẹ̀ bá kọ́ bẹ̀rẹ̀, ìfẹ́ máa ń dùn, wọ́n máa ṣàkàrà wọn. Gbà tó bá yá, tó bá ti di pé bóyá being the fact that love yẹn ò genuine, benefit to benefit, ìyá fẹ́ benefit tó kó, ẹni tó wà Nàìjíríà fẹ́ sọ pé kọ́ sọ pé òun ti dèrò Amẹ́ríkà, ó máa di pọ́n méjì máa bẹ̀rẹ̀ sí ní súra wọn. Ìgbà yẹn ní ìwà oníkálukú máa máa ṣó. Ọjọ́ tó bá yí lórí ẹni tó gbé wá sí Amẹ́ríkà tó ní kó ṣe nǹkan tó ń ṣe, akọ̀jẹ́ kó máa yẹ pé mo mọ̀ pé yàn burúkú ni ọ́, ìwọ tọ́mọ ẹ kú, tó ń ṣe gbá, tó ń ṣàwo, ọmọ á máa fúnra wọn ní reality check. But in a situation whereby ilé ẹ̀ gangan ló tún ṣe, àwọn ọmọ ẹ ló kó mọ́ra, ọmọ ọmọ ẹ òun ló kó mọ́ra, kò sí anybody tó lè fẹ́ ní sí ìbú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kò sí anybody tó lè fẹ́ ní sí ìbú ẹ̀. Ó máa máa gaba lé gbogbo wọn lórí, ó máa máa pàṣẹ fẹ́ anybody ni wọn ò bí wọn rí, torí ọmọ tó kú tí gbogbo nǹkan fi rí báyìí, ìwọ ló bí, and if everything is going to be under your own control.
A ní kò bá jẹ́ ní àpọ́nlé, tí ó bá ṣe pé greed ló pa, kò bá jẹ́ ní àpọ́nlé, just because of nǹkan tó ṣe pé nǹkan tí ò ní jẹ́ tiẹ̀ kò ní jẹ́ tiẹ̀.
Oníjẹ́ tiẹ̀, kò
Bàbá náà fi fún ẹ tó ti case yẹn ti wá sí public, it can never be yours. Òun Pẹ̀lú gbogbo Malicious kinní yẹn, bóyá ó máa jẹ́ kí gbogbo property yẹn jẹ́ tòun lòun máa lálẹ́.
Be yours. Àkọ́mú ẹ. Tòun, ó ti yé yín, ó ti yé yín. Ìgbà tó jẹ́ pé ọ̀lẹ ni, kò ṣiṣẹ́ tààrà kan tá a rí irú ẹ̀ rí.
Kò yẹ yín, kò ṣiṣẹ́ tààrà kan tí àárí irú ẹ̀ rí. Ẹ mà àwọn tó ti ralẹ̀ nígbà tó ń talẹ̀ ní 1.5, tí wọ́n tún wá ríra síbi gidi. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni, because níbo la ti ń gbọ́ bàbá máa ń supervise ogún ọmọ ni, kò ń jogún ọmọ ní gbogbo ibi tèmi ti rí láyé mi o. Wọ́n máa supervise ogún ọmọ ni o. Àwọn fẹ́ jogún ọmọ ni kọ́ máa lọ káàkiri, "I'm Baba Mohbad, I'm Baba Mohbad." Tó bá tún máa smile, tó bá tún máa ya picture, ẹ mọ̀ pé I doubt if he miss that boy at all, because me, there are times I will go, because apparently there are loads of immobilization people that are following me on Instagram. So these guys, there are some accounts, they'll just post Mohbad. Máa ma wo picture ẹ̀, máa ma zoom ẹ̀, máa ma wo bó wọn ṣe máa smile tàbí wọ́n máa ṣe àwọn shenanigans ẹ̀ yẹn. Máa ma wò pé, ah, ó ga o, ìpele yìí ó kì í ṣara mọ́ báyìí o, especially when they are posting footage that I have never seen. Ara mi dẹ̀ máa goosebump dẹ̀ máa yọ lára mi pé, ah, ìpè bóyá tọmọ ìbá ìwà láyé sí, bóyá ọmọ ìyá àti àwọn ọ̀rẹ́ mà lọ́jọ́ máa compete and all those things. I just always think of possibilities of what Mohbad might have achieved with the way he was going when he left the Marlian Records. I just kept thinking of, who knows, Mohbad might have been, it might have been on some crazy level whereby people would just every now and then, ọlọ́mọ máa bó káàkiri. But at the end of the day, Ọlọ́run lówó tó ló Mohbad ló kọ ìrìn àjò ẹ̀ tọ́lọ́run bá tó ṣe kí ni kó tó bá sign ẹ̀. But regarding all these people, what I am just going to say is this: a ní ṣépè, a ní súre, ẹnu wa ò dẹ̀ ní gbòfò. Nǹkan tó ní kálukú bá ti fi ọwọ́ ẹ̀ bẹ̀, òun ló máa harvest. Sometimes whenever I go to prayer or this thing, maybe mo kàn jáwé pé ẹ ṣáà jẹ́ ká lọ ṣàdúrà àpọ̀ àwọn oníwòlíì, bó jẹ́ irọ́ ni, bó jẹ́ tòótọ́ ni, àpá gbọ́, ah, àdúrà yìí àti bàbá ẹ̀ ló ń gbà fún ẹ o, wọ́n máa ń tọ́jú àwọn ọlọ́mọ, ìtorí ẹ̀ lẹ́yìn ayé òṣèré. Ẹ ṣé o, tó bá gbé tòótọ́ ni, ẹ ṣé o. Pàdé pé mo sì mí alájà, ẹ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe ẹjọ́ torí Ọlọ́run. Gbogbo ibi tá à ń lọ kọ́ tó sọ̀rọ̀ lọ́sẹ̀ nǹkan lọ́sẹ̀, wọn á ní tó ibẹ̀ máa ṣe sáwọn ọmọ ọlọ́mọ. Nǹkan tó bá ṣe fọ́mọ ọlọ́mọ ló máa gbà, má dààmú ara ẹ̀. Ṣe rò pé láti kò ní kéré nǹkan tó ń ṣe kọfí ò ní kéré. Ẹ jẹ́ kí n tún àṣọ kọ́kọ́ fún yín. Kò tún wá necessarily mean ni pé àwọn èèyàn máa ṣèkà fáwọn ọmọ wọn o. Mo tún já yín tán, wàláì, àwọn tún lè rà láàánú, wọ́n á tún rà láàánú, wọ́n á ṣe dáadáa ní ayé. Ọkọ lè má wàá jèrè àwọn ọmọ yẹn ni. Àwọn ẹ̀kọ́ máa wò wọ́n pé, "What did you do for me?" Àwọn ẹ̀kọ́ lè má like wọn.
Bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀.
Oyè yín, ọmọ ẹ̀kọ́ lè má gbà tiwọn. Ó tún wá lè má jẹ́ àwọn ọmọ yẹn, ó lè jẹ́ bóyá bí tọ́mọ bá ti lọ fẹ́ yàwó tàbí tó ti lọ fẹ́ ọkọ, tí one or two things wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ máa ṣe, "Mummy, daddy, so ìgbà àárọ̀ yín, nǹkan tẹ̀ fi ṣe lélẹ̀, ẹ wá fi yàfẹ́ tèmi." Wọ́n ní mo lè
Gbogbo wọn lọ́tẹ̀ máa jẹ̀yà yẹn. Àánú ẹsẹ̀ ní kọ́ńfí tẹ́ni ọmọ olófo àná, gbogbo wọn lọ́ máa jẹ ìyà yẹn torí this is wickedness.
Ah, ah. Pẹ̀lú wèrè tó máa ń gbá àwọn success, gbogbo wọn láàrin wọn. Ṣé kò tẹ̀ yẹ kẹ́rù Ọlọ́run bá wọn? Ìgbà téèyàn tó sọ pé òmí ló pa Mohbad, tó ṣe gbá, tó ṣàwo, tó wá sí comment section tèmi, tó ní èmi máa kú, ọ̀tá tèmi máa ṣe, ọ̀tá tèmi máa mọ̀, week yẹn ló yí kwana lórí life. Ọlọ́run ò fi kú
Ẹ ta ni yẹn? Ta ni yẹn?
Bọ̀bọ̀ tó ń pè ní disturbing.
Really?
Ah, he died when he was doing live. Let me now bust your
Ẹ mo mọ̀ mi mọ̀ pé ó wá sí live yín ni, mi mọ̀ pé ó wá sí.
I had the messages. I was actually going to get him arrested, but I just thought about it like, ṣé bọ́ọ̀tì ni mí ni? Èèyàn fi fáàtì threaten mi, ó ní máa kú, máa ṣe kínní, máa fẹ́ máa lọ sọ fọlọ́pàá tí mo dẹ̀ mọ bóyá ń lọ. Pé ṣé mi go tẹ́ púpọ̀ túbọ̀ ní pé so àwọn mo kàn ṣáà fàṣẹ. This guy went as far as Dropping his number pé tó bá bẹ́ẹ̀ mi rè, tèmi bá ti débi báyìí báyìí ní ibi tó aládùúgbò àwọn kémi pé kí ní kan máa jáde sí mi. Wà láìpẹ́ tó láti láwà. Mo fi àlùkìrí àṣẹ ẹlẹ́rìí ọ̀rọ̀ tí mo sọ yìí. Mo fi àlùkìrí àṣẹ ẹlẹ́rìí ọ̀rọ̀ tí mo sọ yìí. Mi ò kàn sọ ni. I told VC10, mo sọ fún wọn, mo sọ fún VC10, mo ní mo fẹ́ fi bọ̀bọ̀ ìṣe ẹ̀yẹ. Na my sis tell me say Jaiye ọ̀hún fi kú yọ̀yàn. Mo fẹ́ post gbogbo chat yẹn pé how far, ìwọ tó lá máa kú, kí ló ń ṣẹlẹ̀? Ọjọ́ ọ̀la máa já kàrà ẹ̀. Week yẹn ló lórí burúkú ààrẹ yí kwana lórí life.
Can you imagine?
And still these people refuse to learn from it because ẹ̀yin lẹ́ ń ṣe life lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ lè ṣe kẹ́ má ṣe ojú yín torí ẹ mọ̀ pé lára selling point yín ni pé kẹ́ ṣe ojú yín. Àwọn tó ń ṣe life mi báyìí tí wọn ò ṣe ojú wọn, wọn ò bẹ̀rù wípé bóyá kẹ́ má screenshot, kẹ́ má ṣe kíní kan kíní kan o. Kò sí èyí tó fi page ẹ̀ sí private.
Àwọn òṣèlú náà.
Because they know nǹkan aburú kankan ò lè ṣẹlẹ̀ sáwọn. They know they haven't done anything wrong. As a matter of fact, let me tell you one honest truth: some people are using this justice for Mohbad to redeem themselves from maybe one or two wickedness they might have done in the past by supporting Wunmi pé, ah, mi ò support èèyàn rí, mi ò ṣe nǹkan tó darí, maybe this is an opportunity for me, let me join this movement to help support this young girl and this child. But instead, ẹ̀yin decide láti sọ pé ìdí ìkà yìí lè máa kú sí. Láti olórí burúkú ara ẹ̀, ó ní wàhálà tó dálẹ̀ kó tó sápò lẹ́kọ̀ọ́. Ó ti gbàgbé ní MC Olúọmọ ń wà ẹ̀, ó yìí ń wà ẹ̀. Kátàkátà orí burúkú yìí náà ni. Kẹ má rí nǹkan, kẹ má sọ, kẹ má borúkọ èèyàn jẹ́. Àwọn tó ti build orúkọ wọn, àwọn tó ti lọ sọ́tún lọ sósì, wípé àwọn ò ní jìyà wọn, àwọn ò ní jìyà. Ẹ wá dúró sórí life, ẹ borúkọ wọn jẹ́, ẹ parọ́ oríṣiríṣi. Ṣe bóun ni Yomi wálé yẹn tó yọ lọ sàbújá, ó wá ń ṣòṣì kiri, ó sùn lójú títì bíi wèrè, òun parọ́ pé òun ṣe one man protest.
Wọ́n tẹ̀ ló rant, mo fẹ́ mọ̀ bóyá latest.
Ó ṣe gbé protest yẹn wá sí Zone 2, tàbí kó gbé wá sí Pàǹtì, tàbí kó gbé lọ sí ibi tó ti first, tó ti ṣe first protest yẹn, State command.
Ex-convict, you still dey talk. Ex-convict, you still dey talk.
Ó ṣe gbé lọ síbẹ̀, ó ti mọ nǹkan tó ṣe.
Ó ti bàjẹ́, you still dey talk. You wey be ex-convict.
Ó ti mọ nǹkan tó ṣe, torí ẹ̀ ló ṣe lè gbé protest yẹn lọ síbẹ̀. Ṣèbí wájú police station ló yẹ kó lọ. Ìwọ tó ń sọ fún àwọn èèyàn pé you have written letter to the presidency, ṣó tún yẹ kó máa dààmú ara ẹ lọ sàbújá?
Tó yẹ kó Àìkọ́ tí mo sọ náà nìyẹn. Ṣé ìwọ tó ti lọ kọ lẹ́tà sí presidency, kí ló tún wá?
Dààmú ara ẹ fún ṣèbí Lẹ́tà ẹ.
Ọmọ ọba tó ń ṣàlẹ̀ jẹ́.
Ṣèbí presidency ti rí lẹ́tà ẹ, ṣèbí àwọn
Ẹni tó yẹ kó rọra wọlé sí kó rọra wọlé sí Aso Rock. Ọlọ́run.
Ìwọ tó ní contact presidency lọ́wọ́.
I don't know. But because àwọn yẹn dumb, wọ́n tún dáwó fún un. Ah, ẹ ní bọ́nù gbèkùn tẹ̀wọ̀ yẹn. Ẹ máa dáwó yẹn lọ.
Àwọn èèyàn Àwọn èèyàn máa rò pé owó yẹn ò wọ́ sí stress yẹn, but máa sọ fún àwọn èèyàn, ó lè lose o.
Kò lose now.
Ó lè lose o.
Mo jọlá tó kúrò láti Ìbàdàn, tẹ́nìkan dá 300,000 fún wọn, wá pín 40 40,000.
40,000, èló ni mọ́tò Ìbàdàn gangan?
Ẹ̀hẹ́, mọ́tò ní ìbò jọlá máa wọ̀ ṣẹ̀rù pé yẹn lè wọ flight.
Ẹ̀ nà.
Kíní kan tó rí lùdé lùdé bí ẹrù ẹrù wèrè.
Gangan náà wọ mọ́tò Ìbàdàn. Oya, sis, make I bust your head. From Ibadan to Ikorodu, I think it's like 45 minutes. Ọkọ tẹ̀ máa tó yẹn because kíní ló máa gbà.
No, mo jọlá lọ bá Yọ̀mí l'Àbújá ni.
L'Abuja.
Ó lọ s'Abuja.
300,000, mọ́tò ló máa wọ̀ because 300 ẹ ti cover owó flight to and fro. Kò wá dé fẹ́ ní change wọ́.
Flight Òun ní kọ́kọ́ lọ fún 300, gbogbo àwọn tó jọ ń ṣòṣì ń bẹ̀ lọ fún.
Ó ti gbogbo ọlọ́ fún 300. Ọ̀ lose you.
Tó ara tó bí Yọ̀mí nú nìyẹn, because òun nìkan ló fẹ́ máa gbowó, so gbogbo àwọn tó lọ bá yẹn, wọ́n tún wá lọ ń jẹ́ kó máa bá pín owó. Perkins náà lọ, wọ́n ní Perkins náà lọ.
Perkins ò fa gbòkú rẹ̀ níṣẹ́ tẹ́lẹ̀, yahoo kò ṣe, ó lè kó jà, orí burúkú nìyẹn kàn ṣe kiri. Perkins ò ṣe rí àwọn ẹ̀. That is why parents yourselves, gbogbo ẹ̀yà àǹtí wa náà tẹ̀ wá l'abroad, ẹ má ti tó pé bí a ti gbé abroad lẹ́wà, abroad lẹ bímọ sí, pé ọmọ ò lè yàtà rẹ̀ tó bá fẹ́ yàtà rẹ̀, ẹ̀yin lẹ gbọ́dọ̀ gbá o.
Of course.
Ẹ̀yin lẹ gbọ́dọ̀ gbá o. Ìgbà yẹn lọ́ máa lọ jókòó, wọn á sọ wọn máa ní, "Is my friend in it? Is my we moving in it?"
Àwọn náà gánà gánà gánà.
Ibi gan ló ibi ẹ mọ̀ pé ibi gan ló easy fún ọmọ láti yàwọ́ jù because o lè o lè so you just have to be very, very careful.
Bẹ́ẹ̀ni, Èmi ò rò pé òbí kan torí ẹ̀ pé gbọ́dọ̀ bí ó Perkins yẹn lọ́mọ ó máa wọlé àdúrà.
Ṣẹ̀gbọ́n, wọ́n ní Mọ̀jọ́lá lòun lo 12 hours ní on the bus. Aláyé bàjẹ́, kò ní kò tí ẹ̀ bẹ̀rù kí kidnapper má gbé òun lórí ọ̀rọ̀ lórí owó èlò ló fẹ́ pa ṣé òun pa 1 million fẹ̀mí ara ẹ̀ ló.
Torí 40,000.
Ẹ 40,000, bóyá wọ́n pé 40,000 gbogbo pátápátá lánàá. Mòńjọlá ó máa mú 100,000 délé àbí 200. Mo wá ti ṣe pátápátá 200. Aláyé bàjẹ́. Mòńjọlá, tó bá bí ìyá aláìyá ẹ̀rí kó dá mi lóhùn kí wá ṣe ṣòfò mi.
Mo lẹ́fẹ̀ẹ́ sùn sí. Ojú títì làwọn náà máa
Títì ni àwọn sùn sórí ẹni lẹ́lẹ́ lójú títì.
Ọmọ ibi táwọn ń lọ nínú Àbújá yẹn, ọmọ nǹkan tó ń ṣe.
This miserable people.
Nǹkan tó ń ṣe yẹn, àwọn ó láwọn tó máa ti pọlọ́pàá tó máa ní kó wá gbé wọn. Ó gàn ṣẹ́yìn Yọ̀mí fún ara ẹ̀, ó ti mọ ibi tó jẹ́ pé.
Àwọn ọlọ́pàá yẹn mọ̀ wọn, àwọn ọlọ́pàá wá bẹ́ẹ̀, wọn ò fẹ́ gbé wọn ni wọ́n ní kọ́ máa ṣòṣì wọn bẹ̀ pé sọ́ọ̀ bá ṣá bóyá ibùgàn tó fi wá kúrò lánàá, ó dà pé àwọn ọlọ́pàá yẹn ló máa wọ́n wọn pé kó ṣì kúrò bẹ́ẹ̀, ó ti tó yín bẹ́ẹ̀ yẹn.
Ó ti yé eyín.
Torí bí one week ní Yomi lòun fẹ́ lò mí ìmọ̀ kan tó dé tó wá parí ẹ̀ lánàá. Wọ́n lọ sí ọ́fíìsì PRO, wọ́n lọ sí ọ́fíìsì PRO níjẹta because while on live wọ́n bá àmì ká òpònú yẹn sọ̀rọ̀, òbó chairman. Ó wá sọ pé òun ò lè sọ̀rọ̀, òun ò lè sọ̀rọ̀, òun àwọn wà ní ọ́fíìsì Josephine PRO. Meanwhile, Josephine yẹn yẹ kó ṣe show ǹjọ́ yẹn. As at that time tó láwọn wà ń bẹ̀, ó ti tó time tó yẹ kó ṣe show. Àwọn ọlọ́pàá jẹ́ because ìyẹn invite PRO Lagos State wa. I think while they were with her, ó sọ pé òun rí tí PRO yẹn ń pè òun kò lè gbé. Ó ṣàbà woman yẹn kanra ni níjọ́ yẹn. Wọ́n lọ sọ́dọ̀ PRO bí àyè ló máa sọ fún un pé òṣì tẹ̀ ń ṣe yẹn, ẹ kó sì kúrò bẹ̀ yẹn o. Ọ̀pọ̀ ọ̀dẹ̀ ní wá jẹ́wọ́ fún wa, a máa gbọ́ silence is golden. Wọn ò ní sọ, ó dìgbà tó bá yálà ẹ̀sìn wọn máa tó jáde.
So they had meeting with Josephine, abi?
Yes, they went. Yeah, because at a point, one stream wọn live ní platform kan, bóyá Petchem or whatever. So ó wá di ìgbà kan, wọ́n wá fẹ́ bá àyàmí ká sọ̀rọ̀, wọ́n ní kó ọ̀mí tó wá ní no, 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 pé àwọn wà ní ọ́fíìsì Josephine. So they went there pẹ̀lú Yomi, orí Yomi. Ah ah, Josephine ló wá bá Yomi lẹ́ ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ tí Yomi dé Àbújá. So ó lọ, ó gbé Kórèdé dání. So àwọn kan wá pé, wọ́n wá pé Josephine wípé èèyàn yẹn ń fi ọmọ kékeré ó fi ń ṣe protest kíkọ̀kẹ́kọ̀. So I think Josephine saw the video. So wọ́n wá tún àwọn ẹni ẹ̀, ó dà páwọn náà ló tún wá pé Grace. Grace náà wá sọ pé òun lọ Kaduna, òun gbà Àbújá. Aṣáàmọ̀ pé òun àti Grace lọ́jọ́ lọ Àbújá yẹn. So wọ́n ṣàní kí Grace kó lọ mọ́mọ́ ẹ̀. So torí pé àwọn tó ń pe ọlọ́pàá, wọ́n dẹ̀ tún ti pe Josephine. So ẹnì kọ́kọ́ yìí ti Yomi ni pé ọlọ́pàá ń bọ̀ o. So Yomi kò sáré fọmọ sí Uber ni, kó sáré mú kó. So by the time tí Josephine máa fi dé venue, kò sí ọmọ ń bẹ̀ mọ́. Ó wá ń parọ́ pé kò sọmọ yẹn ní àbọ̀tọ́ yẹn, ọmọdé lélẹ́yìn náà. Ẹ wá ní ẹ ọmọ òun níbọ̀ tó ti lọ. So àwọn yẹn wá sọ fún Josephine, wá sọ fún pé òun torí ọmọ tó wà bẹ́ẹ̀ lòun ṣe wá, òun nǹkan tó bá wù ẹ́ ni kò máa ṣe, tó wà ti disturb.
Máa ṣe, exactly.
Máa ṣe ṣe ẹ́.
Exactly. He has the right to do whatever he wants to.
So àwọn ọlọ́pàá yẹn mọ̀ pé ó wà bẹ́ẹ̀, ó mọ̀, wọ́n kàn fílẹ̀ pé kó máa ṣe orí burúkú ẹ̀. So mo mọ̀ pé ìgbà tó máa lọ bá the same thing she's been saying, that òun ò mọ nǹkan kan nípa case yẹn, kò ṣẹlẹ̀ ní jurisdiction òun, so òun ò mọ anything. And she cannot really talk about, she said she cannot really talk about the case, what she doesn't know how it started, and she's not part of the case. She doesn't know how far they've gone on the case. And again, why she won't even like to talk about the case is the case is already in court. Anything in court, the court has given his That she cannot talk about it.
Don't talk about it.
She cannot go against the law. So I think that was, so I'm sure what they went for, they went to our office. I think well, they didn't get what they want, so well,
Please, please, let me tell you what. Let me tell you what you.
Àti àìjù lọ lọ́ba lọ, àìtó lọ́ba bọ̀ àbálọ̀ ṣe sọ.
Let me tell you Yeah, let me tell you what Yomi and his cohorts are doing. Let me tell you. So what they are doing is more like Reverse psychology with probably defense mechanism. So Yomi knows there's chances that he might get arrested. Yomi knows there's chances that if Wunmi wakes up today and decides to be like, "Oh, this guy bullied me, this guy abused my right, this guy did all these things. I think I deserve justice for this." And she decides to press charges, Yomi is going to be liable. Same thing as Angela, all those people there. There are evidences of things they have said that has actually assassinated the personality of this young lady involved. So now, the same kind of reverse psychology VDM used when the mother took loan, then his people came out and he was invited by the EFCC, but he refused to show up and he got picked up. So the same kind of stupid people that came out and painting him like he is the victim, whereas he's not the victim. That's the kind of thing he's trying to like paint. So if peradventure they decide to pick him up, he's going to be like, "It's because I am fighting for justice. It's because I am an activist. Those are some of the things they do. They want to silence me."
They want to Wọ́n ti ambush mi.
And all of that. You understand? Because the reality about it is this. He knows Josephine, the PRO, hasn't gotten any information on some of the antecedents of him in Lagos regarding how he defamed CP Jimo, how he said the officers wanted to ambush him, they wanted to poison his drink, his water, and all those things. And ṣé mo pé ó dàbí tí ìkà bá lọ rojọ́ ni ìjọ ẹjọ́ tó favour ìkà òní ká máa rò. And apparently some of the things he has said he has done hasn't gotten to that side yet. So he had to like capitalize on all those advantage. Sáré ṣe one or two shenanigans tó fẹ́ ṣe so that he can now come back on social media to brag pé ṣèbí wọ́n sọ pé wọ́n wò ó l'Àbújá ni, ṣèbí Àbújá yẹn lòún lọ yẹn, wọ́n ṣe dòun mú iwájú iwájú kíní kan ni mo lọ wà. You know the way he's always bragging.
Òun lọ sọ́fíìsì.
Meanwhile,
Òun lọ sọ́fíìsì PRO l'Àbújá, ọ́fíìsì PRO tó ṣe pé ibẹ̀ yẹn ló ti fún ní nọ́mbà, tó ṣe pé báyìí woman yẹn fún everybody nọ́mbà lórí social media. Useless man.
You understand? Oh, and there are two things involved, because people don't even know that NPF PRO might not be same thing as NCC PRO, like the case of CP Uche. Because when people were trying to call out Nigerian police, saying they must ask, I kept telling them like VDM was not using the NPF, he was using the NCC. Those ones are the ones in charge of the cyber space whatsoever for the Police and the Nigerian the cyber, you understand?
Cyber crime.
So that people should just stop generalizing, and people need to understand that when it comes to cyber issue, it is what the NCC reports to the NPF. The NPF will do what? Follow and carry out based on the information they got from the NCC. So people should stop saying Nigerian police are this, are that. No, they wouldn't do that. They wouldn't do that. So people should stop using the mistake or whatsoever CP Uche had committed to now judge the entire police. For me, it doesn't make sense because we can't be saying we want something from these people, but at the same time we are throwing them under the bus. And that is what has been happening in our society lately, that even the police themselves, they can't do their job properly anymore. Do you think, if not for the fact that we have sabotaged the work of the Nigerian police, do you think Josephine, that PRO, won't go with squad that will arrest Yomi that night? They will. She applied sentiments. Ìsọlẹ́nu lọ́dọ́gbọ́n sá fún, because there is evidence that Yomi was with the child. She must have seen it before they got there.
Yeah, she saw it.
You understand?
Because the child was not there.
Because we the citizens, out of sentiment, out of favoritism, we have made the police become an entity that even when they see the right thing, they are scared to want to do it. I am telling you this for a fact. I sat with a certain
Because wọ́n rí fídíò yẹn, ó yẹ ẹ̀kọ́ ṣe fídíò yẹn pé for the fact tó tẹ̀ mọ́ ọmọ yẹn wá síbẹ̀.
Citizen.
Ó ti yé yín, out of uninformed behaviour of our citizens àti jẹ́ kọ́lọ́pàá di pé káwọn kan rí nǹkan tó máa help our citizens. Let me tell you something that happened in front of my this thing. Guys, these police were on patrol, so wọ́n ṣọ́yàn kan wáyàn kan wá sí àdúgbò ni wọ́n ti gbọ́ information kan, you understand? So there are some guys like bike and everything. Something was happening between them. Those police didn't involved, and I moved close to those police officers. That man now said, "Ah, my bro, pé àwọn ò lè involve o, pé it's not as if they can't involve, that they saw everything that happened between both of them, but both of them are seeing them standing, but they decide not to approach them. And if they should try to approach them to have the conversation with them, they might be thinking, oh, maybe they are trying to make an arrest, because what happened between both of them is a civil case that Mabinu, I am sorry, could have solved. But if the guy now said, do I know that before I approached them, one guy already removed his phone and he was recording them, and he was bringing the camera to their side. And he now said, ah, Oga, why are you recording us? Record the people that are dragging with themselves. Why are you bringing the camera to us? The guy now kept the camera. He now said, I should imagine that kind of a situation. We, the citizens, we are doing things that can't help the police to even help us, and we do it consistently out of àbòsí. Josephine knew, she knows that she was supposed to pick Yomi, but tó bá ṣe the right thing níbẹ̀ yẹn, people will come on social media. Yomi was just exercising his rights. He was just exercising his
Nígbà tí wọ́n ní Samsodium lọ freedom of speech
Thank you. Look at Samsodium's case. There are still some people that are calling
Tí Sowore will go so low láti lọ máa sọ pé free Samsodium, òwòrán mẹ́sà rẹ̀ wọ́n bu tó ṣe pé.
Sowore is one, you understand? Someone like Sowore is one of the problems. The Nigeria, because at the end of the day, I kept telling people, you Sowore that you are quick to attack the Nigerian police. Our citizens tó pọ̀ sọ̀rọ̀ fún òfin kóbá. You stay in a gated community. I am 100% sure that before they get to your house or before they come to where you stay, they have to put a call through. They have to call security. They have to do this, they have to do that. Someone is at the gate. They have to send code. But the people you claim you are fighting for, they don't even so say any. They get to the front of their house. They don't enter their house. These people are the people that need police mostly.
Ṣé Sowore kò tẹ̀ máa ń fight unnecessary battle kan, wọ́n kàn máa ṣe ra ní mo fàtìlì torí kò fẹ́ ó fẹ́ contest fún president, ó lè wọlé ọ̀sọ̀rọ̀ ẹ̀jẹ̀.
See, sometimes what you lack might be weaponized against you. So let me break that down. Go and check
Everybody must dance for you
VDM. They have almost same similar story like VDM.
They come and see your family member. So
They are poor. They probably came from poor background, all those things. So they probably feel like, oh, the rich people are the source of their problem and all those kind of stuffs. You understand? So that is their own mindset. That is the way they think. So they find it easy to connect with someone like Very Dark Man. It's very much easier for them to connect with Very Dark Man. So anyone can look at what's it called, Sowore and feel like, oh, he's doing a good job. He's doing this, he's doing that. But forgetting the fact that Sowore is Emo, ó sọ àwọn ọlọ́pàá lẹ́nu. You're going after them, you're going after them, and all those things. But in reality, these same police are still the people we are going to call whenever
Go when we have issues. Yeah.
You understand? You are not going to call them because you already have some securities in your house, maybe some private this thing that are taking care of you, or you stay in a community whereby the estate, you pay monthly whatsoever for the estate to hire security, and you are well protected. Something happened in my estate, sis. A guy was on drugs. See, people just always think Nigerian police don't work. Oh.
They do.
It was around 2 a.m. So my neighbor, one of my guys in the estate, his neighbor is always doing drugs. Tó bá ti wá ṣe drugs yẹn, ó máa wà hyperactive, á máa bá gbogbo èèyàn jà, á máa lọ gbá gbogbo lẹ́kùn, á máa ṣe ká máa yọ bẹ́ẹ̀. Ó wá ṣe òun àti neighbor mi yẹn. Òun àti yẹn ti para fúnra wọn.
Ó wá yọ ọ̀bẹ sí yẹn.
Jésù.
Oyè yín, and there was no light, but gbogbo bóyá ń kọlẹ̀kùn, ìyẹn ò ṣílẹ̀kùn. Tó bá jẹ́ pé èèyàn lọ ṣílẹ̀kùn ni, ó possible kó stab ọ̀bọ̀n yẹn. So ìyẹn ò ṣá ṣílẹ̀kùn, ìyẹn ṣáà sọ fún mi pé òun ò ṣílẹ̀kùn. Mo kọ̀ rí fóònù mi kọ̀ ring ní bí fóònù mi ṣe ring báyìí, ó kọ̀ ní, "Baba, where you dey?" Ọ̀rẹ́ ká pé, "I dey house, I dey sleep." Ó ní, "Baba, abeg, dey come my block." Mo ní, "Dey come your block?" Pé kí ló ṣẹlẹ̀? Ó kọ̀ sọ, ó kọ̀ brief mi ní pé so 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 thing. Mo kọ̀ wọ aṣọ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni, mo kọ̀ lọ bá ní, "How far, bro, wetin happen?" Mo kọ̀ rí bọ̀bọ̀ ẹni tó ṣáà dé everywhere, tó ń ṣe gbogbo ẹ̀. Mo ṣáà bọ̀bọ̀ yẹn lọ́ọ̀kan, mo tẹ́ wí pé àbí kèmí tẹ̀ súnmọ́ ni pé kí n fún ní five alive, kí drugs fún àwọn ká lójú ẹ̀. Ó ṣáà ní kí n má súnmọ́ o.
Ẹ má súnmọ́ o.
Mo ṣáà ń wò. Next thing, akọ̀pọ̀ ọlọ́pàá ní six around 2:30, police enter estate.
It's just
Police, six, I swear to Almighty God, police enter my estate, all armed. Ọ̀rẹ́ whisk bọ̀bọ̀ yẹn lọ.
Good.
Àbí ṣé no be so e dey happen for abroad wey people dey ni?
Na so.
That is how it happens there. Bí màá ọlọ́pàá yẹn ṣe dé, you need to see the way they de-escalate that situation. I just look like, well, ah, these police people, they are not really that bad o. Look at the.
Even gan PRO yẹn gan sọ, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní a lè máa sọ pé wọ́n ń pọlọ́pàá, wọ́n sọ pé àwọn ń wówó mọ́tò pé bọ̀ nísìnyí nǹkan ti change.
One cup ball.
Things are changing.
Let me now burst your bubble. Let me now burst your bubble again. When we got to police station, they didn't lock that guy up.
Really?
They asked him to sit down. They calm him down. You understand? They calm him down. They gave him water. They did all those things. The guy was now calm and all. But wá ká lójú ẹ̀, ọ̀rẹ́ ṣe wá ní kó wá kọ statement. Gbà tó dàárọ̀, ọ̀ fi sínú cell. Ó níbi tó lọ fi sí bí ẹ̀yìn counter. Iná wà fan fẹ́ sí. Ọ̀wọ́ ẹ̀ sùn. So bàtà lọ láàárọ̀, kí ni ẹ̀ ti wá ká lójú ẹ̀? And I saw the police officer counseling this guy. Ọwọ́ abẹ́ṣẹ̀ ọwọ́ ẹ̀ṣẹ̀ abẹ́rẹ́ lọ́wọ́ bọ̀bọ̀ yẹn pé kí ló fẹ́, ṣó fẹ́ kọ́ charge ọ̀rọ̀ lọ court, pé because òun ló ní case kò sí. So àwọn estate excos, àwọn chairman, everything, gbogbo wọn náà ṣáà lọ pé kíní bọ̀bọ̀ yẹn ṣáà bẹ̀bẹ̀ pé kí bọ̀bọ̀ yẹn má bínú, kíní kan kíní kan. Ọlọ́pàá yẹn ṣáà sọ fún, they were telling him there like nǹkan tó ń fà yìí kò bẹ́ lára mu, normally yẹ káwọn tiẹ̀ mọ́lé, káwọn hand over ẹ̀ fún NDLEA ni, pé but àwọn ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ, pé go for counseling, go wá fún ní àwọn list rehabilitation centers tó wà lẹ́kọ̀ọ́.
Nigerian police mà ti ń yàtọ̀. Wọ́n ní pé kó wá sanwó bail.
I dey tell you, I dey tell you, wọ́n fún ní contact àwọn rehabilitation centers tó lè lọ.
Really?
Yeah, pé kó lọ, pé you are wọ́n sọ fún you, a young man, when we entered your house, we saw ring light, we saw studio, you are an artist. Do you think if dem Wizkid are taking drugs, they will become Wizkid? Ah, tọ́lẹ̀ lecture bọ̀bọ̀ ìbọ̀bọ̀ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké, wá bẹ bọ̀bọ̀ yẹn pé kó má bínú, kìnnìkan kìnnìkan. Àdẹ̀ settle ẹ̀, ó dẹ̀ gbé bọ̀bọ̀ yẹn padà sínú estate. So now, kí ni mo fẹ́ fàyọ ni pé àti dent, àwọn kan ti dent orúkọ ọlọ́pàá fún ara wọn, but people on social media are not helping matter. Báwo lẹ ṣe máa sọ pé Sam Sodium ní freedom of speech? That is not freedom of speech. That is you defaming people's character, because you literally said these people killed this person. Whenever they see these people, they should do this and this to them. What about the freedom and safety of those people that you're going about telling people that they kill this, they kill that? What if Iyabo Ojo does just decide, because ẹ kàn lè máa pé celebrity Iyabo Ojo, ó láwọn errands kan tó máa rán fún ara ẹ̀, ó ní àwọn errands kan tó yẹ pé Ìyábọ̀ Òjó kọ́ lè wí pé gbó jẹ́ kí n lọ ṣe, ó ti máa customers ẹ̀. What if àwọn kan ti mọ̀ pé ṣọ́ọ̀bù yìí, Ìyábọ̀ Òjó máa wá ra nǹkan bì báyìí, ẹ jẹ́ ká lọ dúró dé bẹ́ẹ̀, tó bá sì wá ẹ̀ka lè jẹ́? Why are you not putting that into consideration? Why are you worried about Shamsodium that doesn't have proof of what he's saying? Why are you worried about someone that will come on social media, he will put his OPay account on his page and tell people to give him money so that he can
And defame another person?
Thank you very much. Why are you not concerned about the people That are being accused wrongly. Very Dark Man came, said all sorts of stuff about Iyabo Ojo. Why is still not talking about it if he's so sure of what he's saying? After they freed Arifa and Veron from prison, why can't they come out to say we are not guilty? Ọlọ́wọ́ agbára fún wa ni. We will continue justice Mohbad forever. If they want to come and arrest us, they should come and arrest us. If truly they are fighting for the truth.
For true justice.
Pay attention to all these things. Because tó bá tìyàn mọ́lé, tó fi ẹni yẹn sílẹ̀, tẹ́ni ẹ dẹ̀ mọ̀ pé tóòtọ́ ìgbà yẹn, ẹ wọ ọmọ bọ́ ọmọ wèrè tó ń pè sí kìngẹ́, ìgbà tó fọmọ yẹn sílẹ̀, ọlọmọ yẹn ṣe wá ya wèrè sí i. Ó tilẹ̀ jẹ́ pé òun náà sí ó ti dá lágbe. Ọjọ́ kan ni mo rí tó post ẹ kọ́ wá fóun lówó, òun fẹ́ lọ gbalé. Gbogbo wọn activism tí gbogbo wọn máa ń ṣe lẹ́yìn ìgbà tó bá burúkú bàjẹ́, tó bújọba, tó bú pastors, tó bú àfàtàn, wọ́n máa padà ẹ, "You know the work I am doing, I can't be fighting for people kìnnìkan kìnnìkan, come and give me money." Bọ̀bọ̀ yẹn ọ̀rọ̀ owó, ó lóun fẹ́ gbalé ní gbogbo ilé tóun fẹ́ gbà is close to two point something million naira.
Ṣe gbọ́ bẹ́ẹ̀.
Fẹ́ gbalé olówó, ó dẹ̀ fẹ́ lọ gbalé two point something million naira. Tó bá wá gbalé yẹn tán, tó tẹ̀ dáwó yẹn fún ẹ for the first year, ṣé second year tó bá
Àwọn náà ló máa dá fún lọ.
Náà lọ́ba máa kò ti yé yín. Ó ní kan tó ń pè ní Lekki Street Boy.
Bó ṣe máa jalè nìyẹn, ibi tó lè fi wọlé nìyẹn.
Yẹn kí nìyẹn ṣe ń TikTok akọ̀ máa rìn kiri, á máa fi gbogbo island òun èèyàn. Ó lóun fẹ́ gbalé àwọn ará social media. We are enabling rubbish a lot lately in this country. Ẹ máa réyàn tó máa advertise product, tó máa advertise business ẹ ní support ẹ.
Ẹ ní gbàrà, ẹ ní patronize ẹ.
Ẹ ní patronize ẹ, ní support wọn, ẹ ní ṣe gbogbo ẹ. But
Àwọn tẹ máa fún lówó ọ̀fẹ́ yẹn lẹ máa ṣe. I don't get Nigerians.
Torí pé èèyàn kan catch cruise.
We are the enablers. We support mediocrity in Nigeria.
See, do you know that there was a day? Do you know that this guy they call Lekki Street Boy? Do you know that there was a day he was on his life and he said he wants to smoke and he wants to eat and he wants to eat at so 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 place. He needs at least so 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 numbers of people to send him 10 10K. Sis, ó gba 10 10K yẹn pé ó dẹ̀ lọ sí restaurant yẹn, ó dẹ̀ lọ jẹ jollof rice yẹn, ó dẹ̀ fa drugs.
Jehovah.
Sis, no be say go come, wọ́n wo life yẹn báyìí, àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáwó fún bọ̀bọ̀ yìí.
Inú á máa bí Yan ní báyìí.
Ilé tó fẹ́ gbà. Last month ló ṣẹ̀ṣẹ̀ gbalé inú Lẹ́kì ní bọ́ yẹn gbalé sí. Ó tún sọ fún wọn pé ọṣẹ o, òun ti gbalé o, now òun fẹ́ equip ilé yẹn kó tún wá dáwó. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dáwó yẹn fún. Iṣẹ́ wo gangan ló ṣe fún?
Àwọn tó ṣe jẹ́ pé most àwọn tó ń dáwó yẹn, àwọn tó wà dé abroad ni.
How you take know? Àwọn ni àwọn ọlọ́mọ ayé ní ibú rubbish jù.
Àwọn ni, because okay, so irú èmi tí mo wà ní Europe ń sìn by €50 is almost 100,000.
Màá dà lẹ́fìyàn kan tó ń ṣe cruise and
Nǹkan tó ń ṣe wọ́n ní àkàngbà ṣèbí €50 ní. Meanwhile, ó ní iye iṣẹ́ tó máa ṣe kó tó pawó yẹn o.
Ó tó pa €50 yẹn o.
Iṣẹ́ tó máa ṣe kó tó pa 50 á kàn wó báyìí pé
This country, sis, we are enablers of rubbish. Unlike to you, we are enablers of rubbish. Ẹ máa wọ́n mọ̀ mí báyìí, a máa ṣiṣẹ́ advertise. Mo rí girl kan ń sunkún, ó lóun rán àwọn ọjà pé àwọn èèyàn ò rà á, kìnnìkan kìnnìkan wá àǹtí kan. Na dem come dey enter the girl DM, dey slide under her comment section pé, "I don't need this thing o, but to a young girl that is hardworking, you are not coming on TikTok to this, to do that. I will buy 10, I will buy five, can you deliver to my sister?" Kìnnìkan ó dẹ̀ ra ọjà yẹn tán. But nǹkan tí máa pay attention sí pé àwọn àǹtí, àwọn èèyàn bíi títí yín, ẹ mọ̀, bí olówó kọ̀ọ̀kan sí máa ń pe àwọn àǹtí nísìn, máa ń pè wọ́n ní àǹtí Wùnmí, like ẹ̀yìn àǹtí Wùnmí. Yeah, that's the nickname I gave people like you na pé à kémi àtẹ̀yìn bá ti ń sọ̀rọ̀, màá kàn pé ọmọ wọn àǹtí Wùnmí yẹn, ọmọ tó máa ń ṣe bí àǹtí Wùnmí yẹn lórí TikTok.
Àwọn ìyá tó bàjẹ́.
Thank you. So that's the way I describe nice aunts on TikTok lately to people. Anytime I am having this kind of conversation, so whenever I want to describe nice, nice aunts, so I use Wunmi to reference it. So àwọn lọ́wọ́ ara gbogbo ọjà yẹn, lọ́wọ́ ọmọ ẹ, sínú ọmọ ẹ dùn and all those things and all. We need people to encourage all these kind of people. Wèrè kan á dóhùn Sandra kìnnìkan kìnnìkan, á jókòó, kò níṣẹ́, kò láàbọ̀.
Wọn ò níṣẹ́, wọ́n dẹ̀ máa dáwó yẹn, mo máa ní
A máa dáwó yẹn fún wọn. A máa dáwó yẹn fún wọn. A máa
Mi mo bọ́ ṣe ń beg Ọlọ́run.
Ah sis, ogun tá a máa fi bẹ́ẹ̀ gan, Ọlọ́run níjà rí o.
Àmín.
Ìwọ tó bá mọ bọ́ ń tọrọ nǹkan tó, ìwọ tó bá mọ tẹ́gbẹ́ tó bá wà ní downest time ẹ, tó yẹ pé ẹ̀rù ń bẹ́ẹ̀ gan láti yíjú síyàn, wàá máa rí pé because àwa kan wà, kò ṣe àti bẹ́ẹ̀ gẹ̀ ni problem fi ẹ̀ pé tẹ́lẹ̀ bá lọ sọ pé no.
No. Àwọn
Ó máa dàbẹ́ pé ẹ ó máa fi pé bí ẹni yẹn ètẹ kó dẹ́ pé ẹni yẹn ètẹ, ẹni yẹn náà lè bá kọ ní o, ẹni yẹn lè will, but fi ẹ pé because one of the things about life is reciprocating positive energy is one of the things that helps us in life to validate our relationship with people. Let's say, for instance, now I call Sister Temi, she just picked my call. I picking my call alone. Anytime I call her, is a sign that, oh, Temi loves me. Now my G, party me here. You understand? It is not necessary. She doesn't have to be giving me money. But for the fact, say, ah, Temi na personality on TikTok. Ah, you this my sister, you be personality on TikTok. But anytime I call you, sure for me, you go pick my call. Ó ti tó àwa kan. À ń béèrè tà sí pé ẹni ẹ wá jẹ́ ẹni tó ẹ pé wá lọ béèrè owó lọ́wọ́ ẹ̀, because èmi mo máa ń sọ ọkọ fún yàn. The only way tí máa fi solidify pé ọ̀rẹ́ lèmi àtìyàn tàbí èmi àtìyàn mọ́ra ni pé tí bá ní contact ẹ̀, tí bá pè ẹ̀ tó gbé, tàbá tó bá ti di pé a ti sọ̀rọ̀ 5 minutes, 10 minutes, I can literally tell people that that person is my person.
Yeah, flow.
It's not, yeah, because it's not easy for people to dedicate 5 minutes, 10 minutes of their time to talk to you on phone when they have things to do, especially whenever they are in abroad. It is not easy. Ẹni tó bá láwọn èèyàn l'abroad kò lè understand kíní yẹn, because the system in abroad was designed to make people work. Yeah, you have to work.
Àwọn tí ò lè ṣiṣẹ́, àwọn lè rí wọn lórí TikTok yìí, àwọn ló ń ṣe
Ó ti yé yín, ó ti yé yín, àwọn ọlọ́dún sọ ní TikToker. You have to work. The system is designed for you to work. Every hour counts. Wàá gbọ́, mo ti fẹ́ lọ clock in. Ah, àná yẹn mo pẹ́ kí n tó wọlé, mo fẹ́ lọ clock in, mo fẹ́ lọ clock in, àwọn mo ní láti lọ tètè wọlé and all those things. Every hour counts. So tó bá yẹ ní tó wà l'abroad tẹ́ pé ó kàn sọ pé how far na oníranù, mi ò tẹ̀ rí ẹ mọ́, kíní kan kíní kan, ẹ sọ̀rọ̀ 5 minutes, wàhálà ìfẹ́ ló wà ń bẹ̀ o. And people need to understand all these things. We need to do better. All this ideology of writing off Nigerian police, doing all those things, it needs to stop, because at the end of the day, olórí burúkú VDM tó máa ń bá wọn bú ọlọ́pàá, ìgbà tó tó stage kan, ó sá kò ní cubicle tó ń gbé ni o. Ibi tó ń gbé ń sìn yìí, ó máa pè kó tó wọlé ni o. Ó máa pè kó tó wọnú ibi tó ń gbé ni. Ó láwọn kankan tí mi ò fẹ́ máa sọ. Mo léèyàn kan tó mọ̀ dáadáa, mi ò kàn, èmi ò kàn sí ní, I am not into screen chat, screen record and all those things. Ọmọ yẹn ò lè ṣe kó má bá mi chat, obìnrin ni. Ó lóun mọ̀ dáadáa, ó ní pàdé làwọn onígbà tó dẹ̀ di pé bóyá ó ti ṣe bẹ́ẹ̀ pé ó fẹ́ di celebrity, tó fẹ́ máa gbọ́wọ́ wèrè wá, tó fẹ́ máa bóun sọ̀rọ̀ bí olórí burúkú, lòun ṣe sọ pé ṣé ò ṣí èrè àmọ́ ẹ o, lòun àti òfin sọ̀rọ̀ mọ́. Ó ní ìgbà ó ló ṣe nǹkan kan, ó dẹ̀ pé lórí ọ̀rọ̀ òun mi náà ni. Ó nígbà tó post kìíní, ó lóun message ẹ pé ó ṣe ló ń ṣe, you need to stop all these things, all this you being toxic towards women, it needs to stop. Ó láti gbà yẹn ló dẹ̀ ti cancel òun, ó dẹ̀ wà lórí ọwọ́ àwọn chat yẹn wà lórí Instagram mi dáadáa. Èmi ò kọ̀ ráyè kí n máa ṣe screenshot ni. Ibi tó ń gbé, ó máa pè kó tó wọnú ibẹ̀ ni. Àwọn ẹni yẹn lọ́ máa sọ fẹ́yìn pé ẹ leave Nigerian police, Nigerian police is compromised and all. Yomi tó lọ ń stage protest káàkiri, ṣèbí Èkó lọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀. Òun ò ṣe wá gbogbo àwọn police station tó ń lọ kiri nígbà yẹn, tó ń pariwo kiri. There was even a video that I saw where Yomi was saying, "Ah, ṣẹ́rí Yomi, lórí burúkú ni bọ́ọ̀ yẹn, ah, bọ́ọ̀ yẹn ti báyé jẹ́." So I saw one video of Yomi. Yomi said, ó lọ ṣe interview yẹn ní Ghana, radio station ní Ghana. Ó ní
Ìgbà yẹn tó ṣì ń rí ni.
Lóyìn rain. Ó ní I now wanted to take the whole evidence that I was going to now call Baba, and I went to Ikorodu that all the evidence, so I'll just give it to the lawyer. And people now called me. Gbàtọ́ wá pè mí, wọ́n wá sọ pé àwọn ọlọ́pàá fẹ́ wá gbé mi, kìnnì kan kìnnì kan, èmi àtàwọn tájọ lọ pé àwárí kìnnì yẹn submit. Now, there are two points I want to make out of this thing that I just said. You said they called you, that police were coming to arrest you and all. Why are you running? You are an activist.
If you know what you did is right.
Why You understand? Why would police want to arrest you? Even if police wants to arrest you, you go to the police station. What have I done? They will tell you your offense. You call your lawyer, and you get bailed.
Wọ́n gba lọ́ọ̀yà yóò kàn gbowó lọ́wọ́ wọn ni pé òun ní lọ́ọ̀yà, he doesn't have jack.
Lawyer. Second of all, you said you have the evidence that you want to, everything you have, you wanted to give it to Sanshitu so that Sanshitu can turn it over or hand it over to the police. Why can't you send it through email? After you left that place, why was it hard for you to find a way to link up with Josie to give that thing to Josie? After you left that place, why was it hard for you to go to another police division to hand over that thing to them? Only for you to now say, ìgbà tó wá yá, wọ́n wá bà evidence jẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Wọ́n wá Bush ẹ̀.
Ta ló gba evidence yẹn ní ọwọ́ ẹ̀ tó bàjẹ́ mọ́ ẹ ní ọwọ́? There is no way they will collect, a policeman will collect A from you and now be presenting B.
No, he's trying to say that the CCTV camera tí máa yẹn tó tí wọ́n gbà lọ́wọ́ neighbor, ó pé wọ́n ti lọ wipe ẹ̀ nítorí pé wọ́n lọ àwọn ò mọ̀ bóyá lọ ń threaten man yẹn.
The police officer that Kò sì yé yín. Meanwhile, the real news was that I had was that those people were telling Yomi pé nǹkan táwọn fún ẹ kọ́ leléyìí, nǹkan táwọn fún ẹ o ti wá
Yọ̀mí, ẹ mọ̀ nǹkan tó tẹ́mi fi kó ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé initially when he started, he said, ah, nígbà tó ń rí CCTV yẹn báyìí, àti bíi 9 o'clock ni wọ́n ti ń sunkún, ni wọ́n ti ń sáré jáde kó tiẹ̀ tó di pé nọ́ọ̀sì dé rárá. Wọn ò mọ̀ pé kámẹ́rà ń wo àwọn. Bóun ṣe ń wo lọ báyìí, òun kàn wò pé òun ò wò mọ́, òun dá dúró. That was what he said. So ìgbà tí màá yẹn máa wá fún wọn ní CCTV camera, wọ́n wá rí pé kò sí kankan bẹ̀. Òun àti ẹni tí wọ́n jọ náà lọ ṣe yẹn, àwọn ni mo suspect foul play. Wọ́n wá parọ́ mọ́ máa yẹn. Mi ìmọ̀ kan tó dé tí máa yẹn ò sùn Yọ̀mí, àwọn neighbor yẹn. Ṣẹ́rí mo blame àwọn neighbor yẹn náà, ọ̀bàyéjẹ́ làwọn náà.
I even heard they said no. I even heard that even the police, the whatsoever they went to meet, was even apologizing to those people. That those people right in front of the police and Yomi, they tackled Yomi that Yomi is lying. That Yomi is lying. I think mo sì gba èèyàn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ lára wa, ẹni yẹn ló wà bẹ́ẹ̀, ẹni yẹn ló sọ everything fún mi because the person was present when everything happened.
Ẹ mo ti mọ.
Ẹni yẹn ló it's many, yeah, ìgbà àwọn people yẹn gangan fún wa sọ ń kàn fún ọtí ìgbà pé irọ́ ló ń pa, pé irọ́ ló ń pa, pé gbogbo nǹkan tó ń sọ yìí, it never happened, that the pé even the police were now apologizing to those couples that they are sorry.
Kò wá present ẹ̀ bẹ́ẹ̀ o, kò wá present ẹ̀ bẹ́ẹ̀. Ṣé mo pé ó ní bó ṣe present ẹ̀, táwọn yẹn tún sọ pé kó lọ sue máa yẹn, wọ́n ní kó lọ sue àwọn oníbọ̀ yẹn. Mo rò pé wo ojú tẹ̀yìn náà Ojú ti yá, ojú tí wọn náà ló jà.
Owó ṣe try ẹ̀.
Ṣebí wọn lè fi yọ ṣé rí? Kò yẹ káwọn people yẹn allow Yomi láti wọnú ilé because wọ́n mọ̀ wípé CCTV camera àwọn ò rí anything.
The reality about it is this: Yomi has a way of capture. Yomi is a sneaky person. So he has a way of People.
He's crafty.
You understand? To make them believe that it's for the good cause. Okay, let me make an example. Ẹ wo gba tó lọ bá CP tó lọ ṣe first kínní yẹn. Any reasonable person would look at him and say he's a well-meaning Nigeria, is a good person. Only for the CP to later realize that, ah, Ti sọ fún ẹ pé báyìí ni a pé pàǹtí wá, pàǹtí sọ fún ẹ pé nǹkan báyìí làwọn ṣe lọ́wọ́ lórí case yìí and all those things. Why are you now going around to say the police are not working and all those things? Why are you saying they want to ambush you, the officer that this thing? Ṣé you understand? So anyone with good heart.
Ẹgbọ́n wálé kò ní bàjẹ́, wo ẹ wo comment section, wọ́n bá yín wí o.
I don't see your post on Instagram. I wait. I don't see your post on Insta.
Then I realized you blocked me.
Why would I block you? Sorry.
Bóyá ṣe gbà mí wọ owó èèyàn máa ń tẹ̀ ẹ́.
Sorry, please let me see your. You can send me your handle. You can send. Bóyá ó lè jẹ́ lára àwọn family VDM fẹ́ block tí mo lọ ṣe mistake block yìí àǹtí aláǹtí. Ẹ má bínú ẹ̀. Òótọ́ ni. Sis, please send me your handle, please, please. Let me check. I'm very sorry. I'm very sorry.
Inbox, inbox.
One thing about me is, you see this logo that you used, this logo that I use, once I see it, I always follow that person back. Once I see it. But later when I now realize that it's fake, I might block, but once I see this logo, I will follow the person back sharply, sharply.
Èèyàn tí a ní top widows.
Ó ti yé yín. So tí bá ti lè rí bẹ́ẹ̀ yẹn báyìí, anybody tó bá ti lè lo kíní, ó máa find it easy láti follow wọn padà. Kò dẹ̀ máa reply wọn immediately. So ó máa easy ẹ mọ̀. Sá.
Èmi kò rí ẹ mọ̀, kò ní bàjẹ́, mi kò kí rí ẹ mọ̀.
Báàmì báàmì ẹ̀ dálẹ̀. Ṣé èyí fídíò birthday yìí tí mo post ni?
When was that? Ní mi rí ẹ mọ́ ni.
Ah, your last birthday now. Ah, your last birthday, mo tag yín, àwọn pictures yín tí mo ti wá tẹ́jì tẹ́yà, mo merge gbogbo ẹ̀ pọ̀, mo post ẹ̀, mo
Ah, ó ṣe mí rí ẹ. Mi rí bí àtúntò mi máa ń lo oríṣiríṣi handle.
Ẹ nà, ah, mo tag ẹ, mo rí gbà, where my big mommy, where she dey since all these days? Ẹ mọ̀ pé TikTok tún máa ń ní kinní kan sometimes if communication is not consistent.
Ẹ wòran o, wọ́n ní Kimberly Raymond làwọn ń lò ó.
Kimberly Raymond. I will look you up and see what happened. I'm very sorry, please. I'm very sorry. I'm very sorry. So, ẹni tó máa rí yọ̀ mí yẹn, ẹ mọ̀, ọ máa wo, ṣé mọ̀ pé àwọn kan wà.
Oníbàjẹ́ tó bá tó stage kan kẹ́ oníbàjẹ́ àkọ̀tún fèsì showbiz wọn tí wọ́n ní wọ́n tẹ́. Dọ́kítà yìí náà máa wá sórí life ìgbà kan rí pé wọ́n náà champion rìn lọ sí ẹni kí ló.
Ẹ mọ̀ kékeré, ẹ mọ̀, ó kàn máa ń dùn mí pé irọ́ yẹn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, you get tired. You know, sometimes I will come to the platform, tó bá ti ń play àwọn people yẹn, ó máa ń ring nínú brain mi. Mi kì í lè nǹkan tó ti jẹ́ pé mi kì í ní enough information nìyẹn, mi kì í lè mi ní energy yẹn.
Nítorí ẹ
I'm too
Bọ̀bọ̀ Mario, bọ̀bọ̀ Mario tọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé dìde yìí, Mario D1.
Ah, Bọ̀bọ̀ yẹn, ó try.
Ó tún ní bọ̀bọ̀ kan, ó ní bọ̀bọ̀ kan tó máa ń sọ Yorùbá báyìí tó ní ṣé káṣá máa dúpẹ́, káṣá máa dúpẹ́ àbí kí ló máa ń pè?
Ẹ ká ṣáà máa dúpẹ́. No, and there is another guy náà tí post and ponder máa ń post náà, yẹn náà máa ń sọ òótọ́ ọ̀rọ̀ báyìí.
Felix, ó tún nìkan náà, Felix, gbogbo wọn, ṣé gbogbo àwọn ẹ̀gbọ́n yìí, gbogbo àwọn guys yìí tọ́lọ́ ń kọ́ gbé dìde lately, ó tẹ̀ yọ, ó jẹ́ kí n feel relieved pé yes, àwọn èèyàn pẹ̀lú ẹ̀yin náà tẹ̀ ń sọ̀rọ̀, torí tẹ bá mú yọ̀mí sọ́wọ́ nígbà míì báyìí, mo kàn máa ń rẹ́rìn-ín.
Máa tún sí mi díẹ̀. Àwọn èèyàn wá pè mí ní mo ṣe dákẹ́ díẹ̀.
Bá ti ẹ̀ tú rẹ̀, bá tu tó tún bá tu tó tún múrọ̀ mí lẹ̀, ẹ̀ tún jáde pé
Ẹ máa fi ti jáde fún un. Àmọ́ ṣe bá mo ti ní mo máa ṣe ṣóò fún láàárọ̀ yìí tí bá
Bá ṣe bá Yọ̀mí, Yọ̀mí tó bá níṣẹ́ òde ló wá ṣe gbà. I thought this woman no go kill me.
Customer mi ni, customer dáadáa ni.
Àti customer dáadáa ni. Wọ́n ti ọjọ́ kan tó ń ta ìgbé Yọ̀mí ṣó mọye business tí mo ní Nàìjíríà tí mo ní níbí.
Náà ẹ tó bá ti bẹ̀rẹ̀ báyìí ní mi ní sọ kí ló ṣẹlẹ̀, mo miss a lot lánàá.
Ah, kí lẹ bí ewé bó ní ká ti bẹ̀rẹ̀.
Ẹ kọ́ fà ọmọ agbé débẹ̀ mà.
Àwa láti jẹ́ kí ṣe rí ènìyàn ṣòro. Ẹ mọ̀ pé fóònù wọn gán ti fẹ́ burst torí àwọn yẹn recorder ayé.
Àtúgbò tó bá record àgbọ̀n yẹn.
Àwa láti jẹ́ kó resume iṣẹ́ láàárọ̀ yìí. Àwa náà ní pé Kọjá àti ẹgbẹ́ ẹ platform débẹ̀.
But I heard something. They said Baba Mohbad came on platform and he was talking about.
That's what I was hearing as well.
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ lélẹ̀, ṣe mọ̀ pé ní àti bí ìjọ́ 3 ní Bukky Jesse ló ti ń update, ló update nípa kí ló ń pè é, nípa Sanshitu, gbogbo ẹ̀ pé wọ́n ti scam àwọn lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó ni. Èmi ò mọ̀ bóyá tí lọ́ọ̀yà kan bá wọ èèyàn kan ló máa ń ṣiṣẹ́ fún, tí ò bá ṣe páláyé bàjẹ́ ni wọ́n. So ó ṣàtìyẹ update mi mọ̀ ẹ mọ́mí abitọ̀ ṣe wà lórí platform níjẹta dáadáa. So ẹ gbọ́ tí àwọn kan sọ ń jọ níjẹta yẹn pé tí Bukky fi update, ó láti jẹ́ wípé things will go away ni, bóyá ó fẹ́ kí bàbá Mohbad kó lé Ṣítù tí bàbá Mohbad ò gbà, pé torí ẹ̀ ní Bukky ṣe update. Tó bá yẹ pé bàbá Mohbad ti gbọ́ sí lẹ́nu ni, kò ní update, pé ìkanra ni, pé ó ń sunkún ni. Ṣe mọ̀ pé èèyàn kan sọ, àwọn èèyàn kan discuss ẹ̀ níjẹta. So bàbá Mohbad wá já gòkè lánàá. Gbà tí bàbá Mohbad wá jókè, bàbá Mohbad ó ṣàrò gbogbo ẹjọ́, ó sọ̀rọ̀ nípa DNA ẹ́.
Ọ̀dọ̀ ta ni? Ọ̀dọ̀ ta ló gòkè sí?
Ló ṣe live títí ẹ̀, open live ẹ̀ ní àná.
Mi ò mú wọ lọ.
Ah, bàbá Mohbad ó jáde lánàá, ó wà lórí live ẹ̀. So ó sọ̀rọ̀ nípa DNA, ó sọ̀rọ̀ pé ẹ DNA yẹn, nítorí pé Liam ló ń fi ń protect, inú tó ń gun á dùn kíkiní yẹn jẹ́ positive. Ah, ẹ tí gbọ́ kankan, ẹ máa gbọ́ wípé inú wa dùn tó bá lè jẹ́ positive, nǹkan ẹni ò kí ń di méjì kí inú ẹ̀ bàjẹ́, kíní kan kíní kan. Then Sanshitu kò lọ sẹ́ni wíwá, lọ́ọ̀yà tòun ni ṣẹ̀dẹ̀ mú pàwọn sọ pé kó lé Sanshitu, lọ́ọ̀yà òun ní Sanshitu.
Bọ́n ṣe máa gba lọ́ọ̀yà míì.
Wà, kò sórúkọ tí ò pe Bukky tán lánàá. Ó pe lọ́rẹ̀ẹ́ mi, ó pe lárábìnrin yẹn, ó pe, kò sí nǹkan tí ó pe tán lánàá. Òun máa pè é lóòótọ́. Nǹkan tó sọ jáde lánàá yẹn nípa Sanshitu, òun ò like ẹ̀, kò dùn mọ́ òun nínú rárá. Òun dẹ̀ máa pè é, nǹkan ò yé ní òun lọ̀rọ̀ yé, bọ́rọ̀ ṣe yé òun sí kò yé àwọn bẹ́ẹ̀. So òun máa pé òun máa explain fún Sanshitu, ò sì remain lọ́ọ̀yà òun. Ìgbà tó ṣàwárí gbogbo ẹjọ́ yẹn tán, tó dẹ̀ go against nǹkan tí wọ́n dẹ̀. Meanwhile, ìgbà tí Bukky tún ti ń bú Sanshitu, Crunchy Queen, olórí olórí kọ̀ǹdìkọ̀ǹdì bí orí lùpọ̀lùpọ̀, ó ní ẹ́ńjìnì lọ́fun òun tí ó send mail sí Sanshitu. Mi mọ̀ bóyá ó mèèyàn kan tó mọ̀ lára àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Sanshitu.
Wọ́n ti kù yẹn, orí ẹ̀ dàbí orí industrial machine.
So
Ta ló advice ẹ̀ kó rí three three, kó yí 360 degree?
No.
Ta ló advice ẹ̀?
So Sanshitu wá reply, ó respond sí mail Crunchy Queen. Ó ṣàkọ gbogbo nǹkan tó ń ṣe, ṣe mọ̀ pé Bukky pé kò ṣe nǹkan kan, so ó wá kọ gbogbo nǹkan tó ṣe. So but lára nǹkan tó kọ páwọn ṣe ni pé wọ́n ti gbé case bully yẹn lọ sí Àbújá. So wọ́n ti competition sí IG l'Àbújá lórí bully, which go against àwọn critical mental health patients. So gbogbo wọn sọ wá kẹ́yìn sí bàbá Mohbad, because ìgbà tí bàbá Mohbad sọ̀rọ̀ tán lánàá, initially ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, lòun ní entertain any question, wípé òun kàn fẹ́ kó bá òun interpret ni. Lọ́rọ̀ kan ṣá, bàbá Mohbad bá sọ̀rọ̀, òun kò máa rí interpreter o. Ó jókòó títí títí, ó play orin, ó káwọ́ sókè, ó fọwọ́ yún rí, ó fọwọ́ yín etí, ó dúró síbẹ̀. Àrí senator issue Àrí senator issue o, àrí Ṣáàkì o, àrí Ọláìdé o, àrí Vengeance o, àrí Gurexi o, àrí gbogbo wọn, ààrẹ anybody tó máa interpret o.
Bàbá tó ń sọ̀rọ̀ fún wọn wá sókè. Issue wá sókè.
Bàbá tiẹ̀ tún pè títí títí, ó tún ní à ọba arọ́ wà ń bẹ̀, bóyá ọba arọ́ fẹ́ sóyìnbó ni o, àbó fẹ́ jẹ gbáná.
Kò mọ̀ kí ló fẹ́ sọ.
So, ìgbà tí bàbá Mohbad rẹ ni dáhùn lóhùn, bí bàbá Mohbad ṣe pa live nìyẹn o, ni bàbá bá ṣẹ̀sìn o, ló bá lọ. So nǹkan tó ṣẹlẹ̀ ní àná nìyẹn o, bá ṣẹ̀sìn àwọ̀rú o.
Bá ṣẹ̀sìn àwọ̀rò.
So bàbá ẹ mọ̀, stylishly, ó wá ń try láti kò ó wá try láti sọ wípé òun ò bully Liam, Bàbá tó bully wọn, mo tó sọ pé ó kẹtọ tó ní kó má pè ní grandchild yẹn, tó kò sí nǹkan tó sọ tán àná sí nǹkan tó wá sọ kò bára wọn mu. Ṣó wà okay? Are you whining Jesus?
Ó ti ní dementia. Part of her brain, his brain is damaged.
So kò ní bàjẹ́ ráìdọ̀, mo ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Ẹ ṣe, ìyá mi, ẹ máa gbọ́ yẹn. Mo ṣàmọ̀ pé wọ́n ń kọrin, wọ́n ń jó lálẹ́ àná yẹn tí mo bá wọn lẹ́nu ẹ̀bẹ̀ mi yìí mọ́ tó ṣẹlẹ̀. Ah, mo lè gbàgbé sùn lọ.
Sọ̀rọ̀ wa ò tọ́pẹ́, ẹni sọ̀rọ̀ wa ò tọ́pẹ́, ó tọ́pẹ́.
Nítorí pé Mo máa ń gbọ́
Wọ́n torí wa rèé wẹgbẹ́, wọ́n torí wa rèé gbẹ́bọ, wọ́n torí àwa rèé ṣèpàdé. Bàbá wa ni ó gbà fún wọn, ọ̀rọ̀ wa ó tọ́pẹ́.
Ṣẹlẹ̀ mo rò pé
Ẹjọ́ èèyàn burú kan tẹ́ máa kọ́kọ́ fi wọlé fún wa láàárọ̀ yìí.
Bàjẹ́, máa sọ̀rọ̀ lọ.
Kéèyàn burú sí ara ni.
Àá ti pẹ́.
Ó wà ń bẹ́ẹ̀.
Wọ́n ti resume látàárọ̀.
Bí wọ́n ṣe fún wọn, wọ́n fẹ́ kó sọ̀rọ̀ tán ni.
Èèyàn burú àwọn ọkọ̀ rẹ̀ fún wa lọ́gbẹ̀ẹ́.
À ń gbádùn yín.
Ìyá o.
Ó yá, ẹ máa fún wa jẹ.
Èèyàn burú ọmọ bọ́ iná rẹ̀ ta mẹ́bọ̀ jù.
Ah, èèyàn burú sì máa gbé wa débẹ̀. Bọ̀ orí ẹnì kankan fi wọlé fún wa o. Ara mi ayọ̀ bọ́ o, Ọlọ́run tó ga jùlọ, ìwọ ní màmá sìn.
Pythagoras analysis as well. Very
Oh my God. Ṣẹ́rí ọlọ́ Pythagoras yẹn báyìí.
Very awesome.
Ṣẹ́rí tí gbogbo ọ̀rọ̀ bá dà Pythagoras bá.
Every day, God just kept blessing.
Ah, ah. Ó yẹ kí Pythagoras, ó yẹ kí wọ́n kọ́ gbé wọn lọ sí law school kọ́ lọ máa lecture ń bẹ̀.
God just kept blessing us. Ah, God just kept blessing us with intellectual and
With yes, intelligent people.
Bí kan bá ṣe relax, all our substitutes are awesome. Àwọn ẹ̀wọ̀n kégbà kan dáwà ló dàbí
Lágbájá ni.
Lágbájá ni it was them.
Ó ti rẹ dá wà. Kò dẹ̀ rẹ̀ wọ́n náà, wọ́n ṣe ṣiṣẹ́. Ṣé báwọn náà lọ ṣe wà ká gbogbo CCTV?
Ó máa súnyàn ní, kò ṣe kó máa rẹ̀, ó máa súnyàn ní because nǹkan tẹ̀yìn sọ lójoojúmọ́ yìí náà lẹ́yìn pé àti ìgbọ́ tuntun, àti ìgbọ́ tuntun, ó máa súnyàn ní kọ́sẹ̀ wí pé ẹjọ́ yìí náà ló
Àdáwà ṣe wọ́n ṣe bẹ̀bẹ̀.
You are very right.
Ah, mo rántí ìgbà kan àwọn àti àwọn ex sister Temi lórí Facebook every Sunday 3 p.m. Ah, ah.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n máa kó ẹ rántí ìgbà yẹn, kò ní bàjẹ́, tí wọ́n máa kó lórí Facebook ní Sunday.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Bufes náà àti dé, Bufes àti bẹ̀ everybody. Bọ̀ǹbà fẹ́ gbé sẹ́ǹtì náà
Àwọn dáwà náà, ah, bọ̀bọ̀ yẹn mo gbé fún ẹ jọ̀ọ́.
Ó máa sọ ẹjẹ́ sọ tèmi náà, ó máa súyàn, kò sẹ́ni tí ò lè sùn.
Dáwà ṣe. Mo respect Ẹ wo ṣé tí ẹ rẹ́ mi nǹkan tí mò ń wá once in a while yìí.
Ìyá yìí ò ní jẹ́ kéèyàn sọ̀rọ̀ ní tiwọn.
Ṣé mi àbáwọn ọmọ?
Ẹ máa sọ tí yín lẹ máa sọ lọ. MC ò kì í jẹ́ kéèyàn sọ̀rọ̀, ẹ mọ̀.
Ta ni ẹ? Àìrọ̀, ó yá, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ, kò ní bàjẹ́.
Mo ní mo lọ́rọ̀ máa ń súyàn, mo ní fún 2 good years. Ah, ah. Gbàtẹ́yìn kì í ṣe robot, á súyàn pẹ̀lú òṣì tó ń ṣe yìí. Ìgbà mi orí yẹn akọ̀ kú lọ ṣáá pé ah, kí ni gbogbo ilé ó tẹ ní mo tó ti fẹ́ bẹ̀rẹ̀ o ní mẹ́sì tó fẹ́ fún wọn gan akọ̀ṣà dákẹ́, wàá máa wò wọ́n ni pé ah, ó ṣẹlẹ̀ sí mi náà. Akọ̀ máa wò pé kí ni gbogbo ilé. Ọkọ mi àtúpè mí nínú ṣé ẹ̀ tí tó parí kíní ní kí là ń parí, mi ì ní lè sọ ọkọ bàbá mi kí là ń parí bẹ́ẹ̀, kò yé mi mọ́bi tó dé àgbà kí ló ń ṣẹlẹ̀, kí ni mò ń gbọ́ náà, ṣé kíní yìí ṣòwò ó rí ìlè ní àbí akọ̀ tó fi ń ṣe plane, kò yé mi. Tó bá kọ̀ tó yá plane àti jí wa, tó bá tún mú ẹ láti dá wọn lóhùn báyìí, wá kọ̀ tó máa bínú sínú ni pé àní mo fẹ́ fún wọn lésì sẹ́. Ẹ wo, ẹ má sọ̀rọ̀ yín lọ, màmá mi.
Kò ní bàjẹ́ ló ń sọ̀rọ̀. Kò ní bàjẹ́ tí wọ́n bọ́lẹ̀. Ó yá, èmi àti yín nílé ni.
Ẹ ẹ̀yin jù mí lọ nínú ọ̀rọ̀ sísọ, èmi kẹ̀.
Èmi ọ̀rọ̀ mélòó lèmi wá lè sọ?
Ẹ̀yin ohun yín ló kọ́kọ́, ohun yín ló jí mi lẹ́yìn tí mo sùn tán. Mo ní ta ló ń sọ̀rọ̀ pátápátá, mo ní
Ojú oorun ni mo ti gbọ́rọ̀ yẹn. Mi ò ti mo kọ́kọ́ dúró ná fún bíi 5 minutes kí n tẹ̀ fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà bí mo ṣe ti lajú báyìí. Normally bí tí
lè sọ pé ojú oorun lẹ ti gbọ́ o. Ah, ẹ bọ́ o, mo ní ẹ. Ẹ fi sọ̀rọ̀ sí over 2 hours, mo ní wá.
Bẹ́ẹ̀ ni, mo ti jí láti 6 something.
Ṣé mo lè ṣe léyìí ṣá? Ẹ ti sọ ní bá máa fi sọ̀rọ̀ 20, 10 minutes, ẹ ó ti sú mi, ayé ti sú mi ní òkè, ẹjẹ́ mú, ẹjẹ́ mú tó ti tó. Ẹ máa bọ́ lọ, ẹ máa bọ́ lọ, ẹ mọ̀ pé ẹlòmíì ẹ̀bùn ni.
Ẹ fi lọ́rọ̀ sísọ o.
Èmi ṣe kí ni ẹ mọ̀ kan tó máa ń ṣe mí tìgbà mi ti máa wá sórí platform báyìí, ṣe rí àwọn nǹkan tó máa ń sọ yẹn, mi ní ẹ̀mí àti mi lè stand ẹ̀. Inú máa bí mi ni, because ẹ bá ń gbọ́ nǹkan mi tó ń jáde lẹ́nu àwọn èèyàn. Àní lánàá, ẹ máa gbọ́ ẹnìkan sọ pé, "Hey, nǹkan tó tiẹ̀ máa ṣẹlẹ̀ ní táwọn bá ti wá gba lọ́ọ̀yà yẹn tán, táwọn bá gba lọ́ọ̀yà yẹn, àwọn bàbá Mohbad wọ́n lè lọ ṣe DNA tiwọn, àwọn náà máa wá ṣe DNA táwọn." Mo ní àá.
Ẹ máa ṣe DNA ọmọ ọlọ́mọ.
Ọmọ tiẹ̀, sọmọ tó bí, àbọ̀mọ tí ìyá ẹ bí, àbọ̀mọ tó gbé wá fún bàbá ẹ.
No wonder.
Ẹ mọ̀ wọ́n pìlẹ̀ bíbá ẹni kí tiẹ̀ lọ wo orúkọ wèrè náà, kí gbé ìgbà tí reset fún kí brain ẹ reset sí factory setting.
Ẹ̀dá tó gbádùn kan máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ jáde lẹ́nu bí mo fẹ́ lọ ṣe DNA ọmọ ọlọ́mọ àwọn wèrè. Ẹ máa sọ̀rọ̀ yẹn lọ́jọ́ mood.
Ẹ hold on, mo ní kọ, mo ní kọ, no.
Olórí yín ti burú, ẹni kò burú nísìnyí kọ́ ẹ ṣe tútù, ẹ bẹ́ jáde lẹ́nu ká tiẹ̀ weekend eléyìí máa dùn. Ẹ bẹ́ jáde kẹtù bẹ̀rẹ̀ sí sórí burúkú jẹ́lẹ̀ ẹ̀gọ́ ni ẹ máa gbọ́n ìní hard way àti Yomi àti gbogbo yín. Ajá ń sọ lánàá pé, ah, kí ni olórí burúkú ọmọ yìí, kí ni ń wá lórí ìta? Ẹni tó fẹ́ ṣe justice fún yàn tó bọ́ síta, tó kúrò láti UK, tó lọ sórí field ní títì, tó lọ jókòó síbẹ̀, tó lóun bọ́hùn, tó lóun jà fún ẹni tí ó aláàbúrò tí ẹ̀gán kù ò jà fún, ó jẹ́ tí ò mọ̀ rí, ló wá lọ bọ́ sójú títì, ló ń jà fún, ló ń pe Governor Tinubu, President Tinubu, Governor lágbájá, gbọ́gbọ́n tàmọ̀dù. Wọ́n tí ó bá mọ̀ pé wọ́n mọ president, ibi tó jókòó sí yẹn kọ́ ló máa jókòó sí. Kò nídìí kó jókòó sí ibi tó jókòó sí yẹn kí iṣẹ́ tó dáhùn. Inú ilé ẹ̀ ló máa wà tíṣẹ́ máa fi dáhùn. Ẹni tó bá mọ̀yàn ò ní láti jókòó sójú títì. Ìwọ rí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ títì, àwọn tó mọ̀yàn gidi gan tí nǹkan ń ṣe wọ́n, orí wọn kọ́ bọ́ sójú títì kan lójú. Inú ilé wọn ló máa ti pe president, aago ló máa gbé, iṣẹ́ dẹ̀ dáhùn. Ìwà lọ jókòó sójú títì, wàá sọ pé òun wá fẹ́ kó fi ẹ́ ṣe nǹkan kan, another election ń bọ̀, wàá lọ wá position wọn tẹ̀lé fi ẹ́ jẹ́ because o ò ní kíní ẹ̀ láti fi ẹ́ jẹ position kankan. Wọn lè fi ẹ́ jẹ́ kó má báyé wọn jẹ́ ni, because abilu wà lára ẹ̀. Yomi, abilu ó wà lára ẹ̀. Nítorí ìlú bá wà lára ẹ̀, gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe fún gbogbo wọn kẹ̀yìn sí ẹ̀. Iwájú orí media ló ti fẹ́ máa make owó. Ẹ̀yin olóṣì, èèlò lọ́wọ́ fún yẹn sí jọ́ 3 tó lò àbí jọ́ 4 tó lò ń bẹ̀? Èèlò ló pa? Èèlò ló pa? Elébi better kó tún lọ wáṣẹ́ ọwọ́ mi kọ̀ tó bá ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ tí ó ti dàrú mọ́ ẹ lọ́wọ́, lọ wáṣẹ́ mi kọ̀. Kò tí ì late jù, ó sì young díẹ̀, ó tí ì gbẹnulé 50, so you can see do another thing láti live. Kó yé tọrọ báárà káàkiri, kí gbogbo yín lọ wá bí kú sí. Ó tọ́jú ti tì yín báyìí ń sìn. Ẹni tó lọ́rọ̀ ní àníkẹ́ ẹ jáde, ẹ fẹ́ kó ṣàmà ba ilé ayé jẹ́, kó ba gbogbo family ẹ̀ jẹ́, kẹ́ lè kẹ̀yìn sí. Bí ẹ bá tẹ bá yé ẹ̀jẹ̀ tán, tó wá kó òun nìkan tọ́tẹ̀ lọ ẹ̀wọ̀n, gbogbo yín á wà lọ́wọ́ bí jókòó sí. Nǹkan tẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí nìyẹn, àbí? Tó bá dẹ̀rẹ́ ẹni bóun náà sọ̀rọ̀, tó ti bá sọ̀rọ̀ sí, tó bá gbọ́, á tètè ya mọ the right thing láti ṣe. Ṣùgbọ́n ó ti late fún ẹ náà, Jòsí, ó ti late because ó ti balẹ̀ jẹ́ gan. Ó yẹ kó lè ronú before this. Ó yẹ kó lè ronú pé, à, kò yẹ kí mo ṣe gbogbo tí mò ń ṣe yìí. Ọmọ tó ti pè ní gbá, tó ti pè láwo, tó ti ní public ló ń wá DNA. Ìwọ tó bímọ ẹ, tó mọ̀ pé ọmọ ẹ ló bí, ìwọ á gbé ọmọ yẹn, ó fà á lẹ́nu kìnìún lọ́wọ́ pé ó yá, kó máa wọ ọmọ ọmọ ẹ, kó máa wọ ní síbi tẹ́ bá lè wọlé àti ìyá ẹ. Torí kíni? Torí owó.
Torí owó.
Ẹ
Màmí, torí owó.
Bẹ́ẹ̀ náà, báwo ló ṣe fẹ́ nu ó adẹ́sùn ó dẹ̀ nímọ̀.
Ẹ rí pé Jòsí, màmí, ẹ rí pé Jòsí ó ti wá gbẹ, ó tún ti gbẹ sí.
Ó máa gbẹ Ọkọ̀ ò balẹ̀ mọ́.
Ẹ
Ọkọ̀ ò balẹ̀. Ah, behind the door, ẹ lè mọ ẹkún ló máa sun lójoojúmọ́ pé ayé òun ti bàjẹ́.
Kí ló dé? O ò bára ṣe, o ò gbélé ṣe, o ò báyàwó lé ṣe. Ẹ mọ̀ gan bóyá ó ti lé ìyá Béúlà lọ, torí yẹn ni ọ̀rẹ́ ìyá Béúlà, òun ni antenna tẹni ọmọ olófo. Ìyá Béúlà ni. You just need to connect the dots. Òun ni antenna.
Ní ti lè lọ ẹ wá báyé jẹ́ ọmọ kan ṣoṣo. Èmi yẹn experience, èmi nìkan ni ìyá mi àti bàbá mi, èmi nìkan kọ́ ni ìyá mi, bàbá mi. Ìgbà tí mo wà lọ́mọ ọdún 1, mi tí pọ̀ ọmọdún kan gan lọ́mọ oṣù 12 ni bàbá mi kú. Èmi nìkan ni ìyá mi bí fún bàbá mi kó tó di pọ́ lọ fẹ́ ọkọ mi. Ọmọ ọdún mi tí pọ̀ ọdún 1, àwọn family bàbá mi gbà mí lọ́wọ́ ìyá mi ni pé láyé àwọn lè jí kó gbé lọ. Ẹnì kan náà kò lójú nìyẹn. Àwa méjì ni bàbá mi bí. Ìyàwó tí bí yẹn ti gbé ẹ̀gbọ́n mi ló ń tiẹ̀, ọmọ mọbi tó wà. Àwọn àfi pé ìyá tèmi tún bí abẹ́ mi tún máa gbé mi lọ, yúrọ̀ àwọn ò lè gbà.
Níbo ni daddy yẹn wà?
Bàbá mi ti kú, mi mọ bàbá mi sẹ nǹkan tí mò ń sọ nìyẹn.
Ẹ̀yà.
Mi ì mọ̀ wọ́n story yẹn. Nǹkan tí mo ṣe jáde fún mi nìyẹn pé what, tí bàbá èèyàn bá tó mo mọ ohun tójú mi rí, tó jẹ́ pé ìyá mi kọ́ ló tọ́ mi, bàbá mi kọ́ ló tọ́ mi. Tí ìyá yẹn ò bá tọ́ yàn, tí bàbá yẹn ò bá tọ́ yàn, tí àwọn méjèèjì ìkan ò kú, ìkan ló kú bọ́. Nǹkan tójú mi rí níbi tí mò ń gbé, èyí ò gbọ́dọ̀ gbà kójú ọmọ èèyàn rí yẹn. Mo ṣe jáde pé ta ló ní, ta ló ní ọmọ òun mi nígbà yẹn tọkọ ẹ̀ ṣẹ̀kú tó ń gbọ́ tó ń ṣépè fún tọ́. Mo ní sọ́mọ tó gbé dání ìṣọ́fẹ́ pa ni ní tó mú mi jáde nìyẹn. I'm not a TikTok person, I'm not a Facebook person. Mi tẹ̀ like ẹ̀ mi ọkọ mi máa ní òun dẹ lọ, mi ò like ẹ̀. Òun ló jẹ́ iṣẹ́ TikTok, not even for my own sake. Mo ṣe wá máa ń stroke, máa ń ṣe ọmọ ìbá délé ìpè lọ́ṣẹ́ fọmọ yẹn tí bá dọ̀wọ̀ ìpè lọ́ṣẹ́ àtọmọ owó mi ní àá mo kọ̀ jáàmù King White ń jọ́ kan ní àti tèmi. Bí mo ṣe gòkè lẹ́gbẹ́, mo rí pé mo fara balẹ̀ sísàlẹ̀, mo gbọ́ nǹkan táwọn ń sọ. Mo ní àwọn ilé yàtọ̀. Bí ṣe join láti gbà yẹn ni gbàrà tí mo bá di kú báyìí ni. Mo pé bẹ́ẹ̀ lè ṣe yan bí eléyìí torí experience yẹn, I am the one as well. Ta ló fẹ́ tọ́jú ọmọ owó ẹ̀ nígbà tí bá tó pa ìyá ẹ̀? Ẹ̀wọ̀n tẹ fojú ọmọ yẹn rí, ìyàwó yẹn rí pé kí ni, ṣé òun ló pa ọkọ ẹ̀? Tó bá dẹ̀ jẹ́ òun ló pa ọkọ ẹ̀, dẹ̀jẹ̀ kọ́ lọ́wọ́n ká jẹ́ ẹ̀rí náà. Àti ọdún 2 ń sìn, kò sí nǹkan kan tó rí traces pọ̀ ọmọ ló pọ̀ ọkọ ẹ̀. Wọ́n lọ fún yẹn lábẹ́rẹ́ ẹ̀ lóun ló pa ẹni kó fòkù níṣó. Ọmọ tó wá gbé dání tọmọ oṣù 5 yẹn, bó lọmọ yẹn fẹ́ wà nígbà tí ẹ bá tó pa ìyá náà? Ọ ní ojú mẹ́wàá òkè dàbí ojú ẹni. Ní tí ò lè jẹ́ kí n fa ọmọ mi lẹ̀ nìyẹn. Mo dó ta ọmọ mi pa pé ní tí ojú mi rí, mi lè fi kẹ́lòmíì tọ́ ọmọ mi láyéláyé. Ẹlòmíì ò lè bá mi tọ́ àwọn ọmọ mi. Mo máa ń sọ, ọmọ mi náà dẹ̀ mọ̀, èmi ni máa ṣe yá ọmọ mi because kò ṣe.
Bro, good morning.
Ìyá mi, ẹ káàárọ̀ jàre. Ẹ ti jí bẹ́ẹ̀ ti kó òǹbí iṣẹ́.
Mi ò yẹ bọ́tà ń fi ṣe mi.
Ìyá ìpẹ̀lẹ́ àìkúṣẹ́ ara jẹ́.
Èmi náà ṣì wá iṣẹ́ ọmọ kan, mo kàn tí ráyè mi ti ṣe tán láti lọ bá ẹni tí mo ń tọ́jú. So kí ni mo ń sọ lọ? Kéèyàn wá fò ṣọlẹ̀ kó wá kú, ta ló fẹ́ tọ́jú ọmọ òrukàn yẹn?
Ẹ fẹ́ pa ọmọ kékeré. Ah, ọmọ yẹn kéré, Wùmí.
Ti kéré bí ọmọ oṣù 5, kí ló dé?
Ìyẹn tí ẹ kọ́ Wùmí fúnra rẹ̀ tó jẹ́ ìyá ọmọ gan.
Baby, baby, Wùmí baby, Wùmí baby.
Mo ní ọmọ 30 years, mo ní ọmọ tó pé 30 ní first of May yìí tí ò tí ì máa rí, tí mo mọ bá ṣe ń kẹ nínú ilé. Ká máa sọ ọmọ
24, baby ni.
Baby ni now. Ẹ wá gbogbo yín, ẹ wá gbé a lot of responsibility lórí ọmọ yẹn. Ah, kò ṣe lè, kò ṣe lè, kò ṣe lè. Ẹ̀yin wá ń fira yín tẹ́tí wà bí 50, 40 something, ẹ̀ ń fira yín wí ọmọ 20 something. Ọmọdún mélòó lọmọ 20 something? Ọmọdún mélòó?
Ní ara máa ń sọ nígbà yẹn pé ọmọ 20 something ẹni tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ nígbèésí ayé ẹ̀.
Ọmọ 24.
Àkọ́bí ẹ̀ á wá dẹ̀ pa á wá pa ọkọ tó jẹ́ kó wọn àti ẹ̀dá tí gbogbo àdẹ̀ bó ṣe love ara wọn. Á wá
Ẹ kí ló fẹ́ pa fún ẹjọ́? Ṣé owó tẹ̀ ń sọ yìí gan, ṣé ó ní access sí ni tó fi fẹ́
Ló lásẹ̀sì, kí ló fẹ́ gènè nínú pé ẹni tí mo ẹ̀ṣẹ̀ fẹ́ ìfẹ́ baby ìfẹ́ àwọn méjèèjì.
Wọ́n wá ń gbé theories oríṣiríṣi wá. Ẹ wọ́n gbókun yẹn wá o. Àwọn ọmọ tó ṣe pé wọ́n kéré, ọmọ kéékèèké ni wọ́n. Bàbá Mohbad òun ló ń fún wọn ní instruction: ẹ gbókun lọlé, ẹgbẹ́ bo ni kàn gbé sí? Ṣé kàn gbé sórí dining table ni àbí kàn gbé sórí tẹlifíṣọ̀n?
Ìgbésí ayé wọn gan, Jòsí ló ń control wọn.
Àwọn ọmọ tó Josi gan sọ nínú interview pé Wùmí ó wà half naked ní ọjọ́ tá à ń sọ yìí.
Ó yàgbẹ́ sára dánwò.
Ó ti lọ.
Ọmọ tí ò mọ nǹkan tó ń ṣe, because it was so sudden, it came as a rude shock. Ẹni tẹ́ jìjìjọ ń sọ̀rọ̀ kọ́kọ́ sọ pé.
A shock because wọ́n ṣe lọ sí kínní, it's a big shock.
Tó yẹ kó wọ́n sì fẹ́ adọ́nà sì fẹ́ jáde nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Ẹ dẹ̀ wá dúró, ẹ wá dúró ní dúró ká, ẹ wá dúró ní dúró ká, ẹ wá sọ pé ó pa ni o, wọ́n conspire ni o, wọ́n fún pa ni o, wọ́n gbá lórí ni o, wọ́n gbá màmọ́ lórí ni o, wọ́n yí lọ́rùn ni o, wọ́n kan lẹ́sẹ̀ ni o. Olórí burúkú, king of the south yẹn, that king of the south, God will judge you because you are a useless person. All the rubbish that you cannot do in your country, king of the south, you are a slave, you are a madman.
Ìyá mi, ẹ jẹ́ sọ kankan fún yín. Ok, nǹkan tí mo lè sọ yẹn ti lọ.
Ẹ má bínú.
Ó ti lọ, ẹ má àtúmọ̀ á padà wá, á padà wá.
Mo ń sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n tì í ni o, wọ́n gun lórí ni o, bóyá lè bring memory yẹn.
Ẹ ó fẹ́, ẹni fẹ́ fi nǹkan mi wá sórí mi lóde tí lọ. Á wá, á wá, á wá. Ẹ jẹ́ máa sọ mí lọ. So how can that happen? Ok, mo á fẹ́ sọ pé ok, ọlọ́gun àbí Jòsí ló gbé lórí Jòsí ò tiẹ̀ pé orí ò pé because ó sọ pé ọgbọ́n ó ní ọkàn lọ́rùn ni.
Abeg, mo leave all these people.